Kílẹ̀ wọ̀ yìí?
Sidi.
Àgbísà. Bóyá lọ. Bóyá tí mọ̀. Ta ni yín? Àǹtí Àríkẹ́. Bóyá dà.
Mo fẹ́ sáré rí ọ̀rẹ́ mi kan ta ni.
Ẹ fẹ́ rí àwọn ọ̀rẹ́ yín lẹ wá ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lẹ́ wọ bàtà lẹ gbé báàgì sọ́wọ́ ẹ yọ kíì lọ́wọ́ ẹni tó ní nǹkan. Are you a gate man? Are you a gate man? Why do you open the gate? Huh? Why do you open am? Kí lẹ mú kì í fún? Gbogbo ń tẹ̀sí náà láti yín ọ̀gbọ̀n. Kò sí wàhálà. Ọmọ bá ti sí gbogbo rẹ̀. Èmi gba bribe. Èmi gba bribe. Èmi ẹ̀kọ́ wá ní èmi gba bribe o. Èmi gba bribe o. Ọmọ tí mo sọ 500 ní bẹ́ẹ̀ mélòó? Èmi gba bribe o. Èmi gba bribe o. Mo lẹ́lẹ́ lọ́nà. Jáde. Kò sí wàhálà, ẹ máa lọ.
O ṣé.
Kí nǹkan ó ti dà. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ sí. Ẹ bá tẹ̀ wá. Àwọn tí a mú kù tí wọ́n bá mú kù. Àwọn tí wọ́n bá mú kù. Ó yẹ yín.
Uncle, ẹ má bínú torí ẹ.
I'm so sorry.
Thank you, Faragon náà.
Is he angry? Are you mad?
Gọ́ọ̀fù ayé àtijọ́ ni máa ń dún báyìí. Ṣé gọ́ọ̀fù náà ni? N tẹ́ ń sọ ni wọ́n mú kí ẹ̀wọ̀n yín lára. Tó bá wá yá, èmi ò sì máa ará àsẹ́yìn kí ó mọ̀ sùn báyìí. Gbogbo àwọn ará àsẹ́yìn tí wọ́n mọ̀, alálùbárí kéèyàn ni wọ́n. Láàsẹ́yìn, ah, ṣe ní dàbí fọ́ọ̀dù ayé àtijọ́. Ṣé ṣáà ń kọ́kọ́ lọ tọ́jú owó kí n tó ti géètì.
Kí ló dé tó ṣe wá pẹ́ tó tó yẹn? Ó wá dá wa dúró síta tó dẹ̀ mọ́ pé Uber and read.
Ẹ má bínú jàre. Bí mo ṣe ní kí n sneak out olórí burúkú house help wá sídìí ẹ̀. Òun lórí mi tí mo ti ń bọ̀. In fact, mo ní láti bribe ẹ ni.
Ní sùúrù, house help ló jẹ́ kí wọ́n dá wa dúró síta. Àbí àwọn house help ẹ burú ni? Ṣé house help ẹ ń sínwín ni?
Ìwé jẹ́ ká máa lọ, time ti lọ.
Mo dẹ̀ sọ pé ká jẹ́ ká máa lọ.
Kí ni?
Hello baby, ayé ẹ ti bàjẹ́.
Èmi náà mọ̀.
Ó gbà
Ẹ jẹ́ máa lọ.
Ọmọ ìyá fẹ́ gba àjà wọn bá kọ́ jẹ́ lọ o.
Ẹ jẹ́ máa fa ìdè lóṣó.
Oh my God.
Overtrained olóṣó.
Wọ́n ṣí gbogbo ilé wa fresh.
Over mọṣẹ́ olóṣó. Ọkọ, ẹ má bínú o. Ẹ pẹ̀lẹ́, ọkọ.
Ìta tó dé tètè wọlé.
A máa padà bribe uncle yìí ni wọ́n ti ẹ̀ try.
Sorry. Don't worry, we're gonna
Ẹ roll up, ṣé ẹ lè sí ni? Ṣé ẹ lè sí ni?
Ẹ̀tọ́ ìsìn jọ.
Ẹ roll up, ẹ roll up.
Lálẹ́ ìfàájì la máa fi ń ṣe bàbá yìí.
Jọ mo ìfẹ́ rajà ń bẹ̀ ọlọ́ jẹ́ gbọ́jẹ́ wò lọ́sẹ̀ yẹlẹ́rìí.
Ká ṣàgbo fún wọn, ó lè jẹ́ náà.
Okay, let me ask her.
Mọ́mí, ẹ mọ̀ jí wọn.
No, jẹ́ n béèrè nǹkan tó bá ń ṣe náà, àbí?
Bẹ́ẹ̀ bá jí wọn ní ìsìn, wọn ò ní rọrùn sùn padà.
Okay, mo kọ́ tá máa ṣe. Tí Àríkẹ́ bá ti jí, sọ pé mo ti jáde.
Àbí kí kúkú jí wọn sìn?
Má worry, fílẹ̀ jẹ́ kó sùn, wọn náà sọ pé ó ní láti sùn sí. Tó bá ti jí, sọ pé mo ti jáde, pé mo lápò mẹ́rin láàárọ̀ yìí.
Ọ̀dà.
Jọ̀ọ́, torí Ọlọ́run, kí ọkọ mi tó jí, make sure pé o prepare oúnjẹ fún mi.
Ọ̀dà.
Ṣó gbọ́ mi?
Yes, ma'am.
Mi fẹ́ kó complain tí bá jí o. Ṣó ti gbọ́ mi?
Yes, ma'am.
Màá jọ ẹ̀yin sùn. Pẹ̀lẹ́.
Àgbọn náà náà ni ò ká ṣe náà Làpálàpá àbí fo ní máa ń fa ọmọ kéèyàn má rọrùn sùn.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ mọ̀ pẹ́ mọ́ mi. Ẹ mọ̀ pẹ́ mọ̀. Ẹ mọ̀ pẹ́ o. Fókọ̀sì, fókọ̀sì, fókọ̀sì. Ah! Wọ́n pààrọ̀ ọjọ́ pẹ́. Àǹtí Àríkẹ́, àìsòjí o, dájú láyọ̀ o, ọ̀dà ìníjí yín o, àsùnjí o. Ṣèṣe ra o, ṣèṣe lọ́wọ́ àwọn.
Sister mi. Ẹ káàbọ̀.
Àríkẹ́, ìwọ náà ni mo fẹ́ lọ check inú room rẹ̀. Báwo lára ẹ̀? Ṣó ti wá okay? Yeah, because láàárọ̀ tí mo fẹ́ jáde, Mo wá sí room ẹ pé kí n wá check ẹ. Sídí jẹ́ kó yé mi pé ara ẹ ò yá, pé ó dẹ̀ ní kí anybody má disturb ẹ. Èmi náà dẹ̀ rí ẹ tó da duvet borí.
Lóòótọ́ ni màá mo sọ fún. Alẹ́ àná orí fi máa fọ́ mi díẹ̀díẹ̀ ni, so mo ní kó má jẹ́ kí anybody disturb mi pé mo fẹ́ rest. Bẹ́ẹ̀ ni mà.
Bọ̀ báwo wà ní ti ṣó ti wá okay ni?
It's wà okay. Yes, ma.
Are you sure?
Yes, ma.
Oh, torí bá ṣì ń fọ ẹ, tó bá ti di àárọ̀ ọ̀la, kó lọ rí doctor. Kán lè ṣe àwọn test kan fún ẹ. Nǹkan tó bá dẹ̀ ń ṣe, wọ́n á jẹ́ ká mọ̀.
Okay.
Ṣùgbọ́n.
Yes, ma.
Ẹ bọ̀ àfà, ṣó ti jẹun?
Ah, mo náà mo ní kí n wo nǹkan tí màá jẹ ní kitchen.
Okay, wá important lọ jẹun kankan náà, ṣó ti yẹ? So kò fi kàn ní kí wá wù ẹ náà ni.
Okay, ah.
Pẹ̀lẹ́. Mo ṣe wọlé ìsìn náà ni.
Yes, ma. Sídí. Aṣọ ọmọ Sídí náà já báyìí.
Eh? Really? Hey, hey. Ah. A jẹ́ wípé ọmọ Sídí yẹn náà já gidi nìyẹn o.
I dey tell you. Ṣorí látijọ́ tí mo ti délé ayé, mi ì tí ì rí ọmọ ọ̀dọ̀ tó já tó Sídí rí. Ah! Sídí já gan ni o. Kò ń ṣe kékeré, ó já bàjẹ́. I was surprised nígbà tí sister mi sọ pé Sídí ní mo sick o, ara mi ò yá o, mi ò dẹ̀ fẹ́ kí anybody disturb me, pé kò jẹ́ káwọn wọnú room mi lánàá.
A jẹ́ wípé Sídí náà ti di awo ẹ nìyẹn o.
That's what's up, that's what's up.
Òun ló máa gbẹ̀rí ẹ̀ jẹ́ ní gbogbo ìgbà níwájú sister ẹ̀. Tó bá tún dénú náà, Sídí á tún dúró sẹ́nu ọ̀nà náà torí mo mọ̀ pé inú náà ló máa lọ. Àwọn máa sọ pé àǹtí Àríkẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Ọmọ Lọ́ba lọ́mọ lọ, lọ́ba lọ́mọ lọ. Wo wo wo, Àríkẹ́, I'm here too o. Congratulations, I'm happy for you o. Mi lè sọ pé inú àkárí torí rẹ̀ rẹ̀ nìyẹn. But congratulations o.
Ṣìṣàn alpha hangover àná, ṣé kò pọ̀ jù?
Ah, wo, ó dà mí láàmú o. In fact, orí yẹn gan ṣì ń fọ́ mi díẹ̀díẹ̀. But mo ti wá nǹkan lò ṣá. I'll be better.
You get better. You get
Get there, don't worry. With time you understand how we dey go.
A sọ̀rọ̀ later.
O ti understand. Ah, ọmọ, I am so happy for that girl.
I swear.
At last.
Hey! Sórí ọmọ Sídí yẹn, mi ì tiẹ̀ mọ̀ yìí pé ó lè já tó tó bẹ́ẹ̀ yẹn.
Ah, ah, máa wọ ẹ́, ibẹ̀ yẹn nìwọ wà. Ṣé wo mọ̀ pé àwọn house help yẹn, they do have some tricks up their sleeve? Yes now. Ah, ṣé o rò pé wá sèkó wá ka bridge ni? They come to Lagos to count some money, my money man. Wo, sórí, jẹ́ kí n sọ story kan fún ẹ, jẹ́ kí n sọ story kan fún ẹ. O ní láti follow story, ó wà very very important. Ó dẹ̀ wà vital sọ̀rọ̀ ayé wa. Sórí lábúlé wa ní ẹyẹ ń kọrin. Sister mi mú ọmọ ọ̀dọ̀ kan báyìí wá. Ah, babe, ìjáàbù ni sister yìí máa ń wọ̀. Mi ì sọ àwọn ìjáàbù open face o. Àwọn ìjáàbù I can see you but you can't see me, Ray-Ban view, ó làwọn ìjáàbù tí mò ń sọ yìí o.
Irọ́ ni.
Àǹtí nìkan ló lè rí ìta, ẹni tó wà ń ta ò lè rí inú ilé. A ní wọ́n wọ tó ní tó tún máa ń wọ glove àti socks.
Kí ló wá ṣẹlẹ̀ sí wọn?
Baby, kí ló mú àǹtí yìí lọ sí Èkó lọ ṣe iṣẹ́ ọmọ ọ̀dọ̀ sí báyìí? Wàláì à ń bẹ ni. Lẹ́gbẹ̀ẹ́ àǹtí Ajára, lẹ́gbẹ̀ẹ́ àǹtí Ajára, mo fọ́lọ́ ṣẹ̀rí à ń bẹ ni. Sórí wo, àwa méjèèjì a ṣì ń lé ibi tá àǹtí Ajára wa. Tó bá ń gbọ́, wọ́n dè kó dèrè confam, àwọn gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé wò mẹ́pà àwọn ọmọ ọ̀dọ̀ yẹn, wọ́n máa ń lọ́pọlọ gan. Máa wọ̀ ẹ́.
Àǹtí Ajára ti lose body count báyìí.
Dey play. Ah, ṣé wọ́n pé mo sọ fẹ́ ń jọ́ yẹn pé body count mi is 55? Ọ̀rọ̀ burúkú ni téèyàn ò gbọdọ̀ sọ sókè. Sórí body count.
Tèmi is 48.
48.
No.
O ti try inú ayé o. Oh my God.
Ṣó ti ẹ̀ rí 52 gangan ni. Mo kàn yọ five kúrò ń bẹ̀ ni. Ṣòro àwọn five tí mo yọ yẹn, àwọn tẹ́ pé wọ́n kàn sáré ṣe báyìí tí mo tó dàbí, you understand?
Ọ̀rẹ́, e no get shoulder. If e don enter, e don enter.
No, ṣúkẹ́ṣúkẹ́ ni.
Àti ṣúkẹ́ṣúkẹ́.
Àwọn pencil Camry ni.
Káyì, gbogbo ẹ̀ ló máa kà mọ́, 52 ló ti wà báyìí. Oh my God.
Okùn mẹ́ta mi lè dọ́dọ̀ ẹ̀, báwo rí?
Àìwọ̀ wò tó
A lè jọ dọ́gba. Mi jáde.
Wọ́n àwọn ọmọ ọ̀dọ̀ yẹn, wọ́n ń try. Àǹtí yẹn wà lórí 1 billion. 1 billion.
Má sọ bó ti exaggerate.
One billion. Àmọ́ kò fi yọ̀ díẹ̀.
Òní kúrè kó ṣì.
Wow.
Good to be back home.
Welcome back.
Ṣàlàfíà ni.
Fine.
Ah, Àríkẹ́ríkẹ́. Business woman.
Àbí?
Ẹ káàbọ̀ sà.
Ṣé kò wá stressful?
Ah, Olúwaṣeun.
Ẹ rà sà.
Mr. K.
Yes sir.
Ṣàlàfíà la bá yín.
Àdúpẹ́ bóńjọ́ ni.
Ah, Olúwaṣeun.
Sọ́kò jẹpo.
Ọ̀, epo lọkọ jẹ.
Ah, epo náà ni ó máa jẹ. Kò ní mọ̀ jẹ wa lágbọ́lọ́. Ẹ wo, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o.
Àmín.
Èkó èkejì, èkó èkọbala. Bí á fún Ọ̀rúnmìlà ń jọ́ tí bàbá ń ti kọ̀lé ọ̀run bàbá kọ̀lé.
Mr. Ọ̀rúnmìlà. Ẹ mo ṣe wọlé ni. Ẹ mi fẹ́ stress. Ẹ tí anybody bá béèrè mi, ẹni mò ń relax lọ́wọ́. Ṣé yín?
Ẹ má wàá gbàgbé o. Ẹ ti gbọ́. Ọ̀rọ̀ tá a jọ sọ.
Ó yé mi, ó yé mi, ó yé mi. Ó yá, páàkì wọlé.
Ẹ kọ́kọ́rọ́ dà, kọ́kọ́rọ́ dà, kọ́kọ́rọ́ dà. Àríkẹ́, gba kọ́kọ́rọ́, gba kọ́kọ́rọ́, gba kọ́kọ́rọ́ wá, gba kọ́kọ́rọ́ wá, gba kọ́kọ́rọ́. Yọ̀ọ́dà. Ó wú lẹ́nu. Ta ló wà mẹ́? Ẹ ah, ọmọ wo ni wọn fowó tọ́ ń bẹ nìyẹn?
Wọ́n àfọwọ́ táwọn lè sí ẹ̀kọ́.
Sídí.
Sọgbàdùn.
Wọ́n bá mi dì ọ́ ni. Wọ́n bó ti ń gbá géètì bí ẹ̀hẹ̀nẹ̀. Ọ̀ yàtọ̀ sẹ́rẹ̀ o.
Sílẹ̀kùn oje.
Sílẹ̀kùn oje.
Ní ìṣe ọ̀nà. Wọ́n sọ pé ọ̀gbọ́n bí mo ṣe ń kọlẹ̀kùn látẹ̀kan.
Wá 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 wá, má rìnrìn àrìn dànù.
Àwọn kọlẹ̀kùn àti sílẹ̀kùn òdògùn fún ọ.
Dúró náà sí níbo ni ìyá ti ń jẹ ọ̀bọ̀ náà?
Ṣọ́ngọ̀ ọ̀tá ibi tọ́nà rẹ̀ ọ̀dà nìyá ti ń jẹ ọ̀bọ̀.
Ẹ̀hẹ́n, mo mọ̀ pọ́nà ẹbẹ̀ náà ni ó jẹ́, yóò wá jẹ ọkọ̀ já Ṣàngó, yóò jẹ lọ ọ̀nà ìyànà lógbò lọ́dọ̀ ẹ̀yìn Portable.
Ọ̀dọ̀ bàbú kan nù. Àìrọ̀ o, àìrìn lọ́bẹ̀ o.
Kí ló dé?
Olúwa mi ò lọmọ sí ẹlódógún bànú. Rárá.
Ibẹ̀ ni ọ̀dà lóòótọ́. Jẹ́ kó kúkú jẹ́ ọlọ́dọ̀ Risky.
Ah, Wizkid, bàbá ńlá, àfáàsì mi ni mo náà fún ẹ bàjẹ́.
Ọ̀dẹ̀.
Wizkid fans làwà.
Kìí ṣe Wizkid ni mò ń sọ.
Kí wá ní?
Bọ̀bí. Bọ̀bí.
Brotherhood. Sọ́ra rẹ o, sọ́ra rẹ o, sọ́ra rẹ o.
Ẹ wò díẹ̀ bí fùfú pọ̀nkẹ́. Ibẹ̀ tí mo fẹ́ kọ́ jẹ́ ọ̀nà
Wọ́n bá tiẹ̀ wá fi mí wéèyàn, ọ wà máa fi mí wẹ́n tó bóra. Ṣé mo bóra ni?
Kí lẹ́jọ́ fi yàtọ̀ síra yín?
Àyàtọ̀.
Ayẹ̀ yàtọ̀.
Ó ṣe ìdí ìṣèdí.
Ìdí tẹ́lẹ̀ rẹ̀ bí fùfú pọ̀nkẹ́ yìí àtẹ́lẹ̀ tí wọ́n ṣe àtẹ́lẹ̀ tí wọ́n ṣe kí lẹ́ fi yàtọ̀?
Àlọ́ ní làákà ìkan sọ̀rọ̀ làákà ìkan tó bọ́ lẹ́nu rẹ rí.
Wo ẹ má jẹ́ àfọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
Ṣé àwọn ọ̀gá ti dé?
Ọ̀gá ti dé o. Ọ̀gá ti dé o.
Ṣé wọ́n béèrè mi?
Àwọn lè tètè béèrè irú ẹ̀. Ìgbà tí wọ́n kọ́kọ́ béèrè àwa VIP ni wọ́n kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Wọ́n béèrè mi as a security. Wọ́n wá béèrè ìyàwó wọn tó súnmọ́ next of kin. Wọ́n wá béèrè Àríkẹ́ béèrè ọ̀dà.
Wọ́n béèrè mi.
Àà, tí wọ́n bá máa béèrè ẹ, wọ́n béèrè ẹ bí ìgbà tí èèyàn béèrè ajá àdàmọ́lá ni ọmọ pa já nìwọ. Ó yá jẹ́ ń gbẹ̀rù wọlé.
Wá wá gbèsè.
Ọmọ wàwárì.
Wá gbèsè ọ̀rọ̀ rẹ.
Èsì ẹ́ di tí daylight bá open.
Èmi ni èmi èsè èèyàn àbí bẹ́ẹ̀ kọ́.
Èsì ẹ́ di tí daylight bá open.
Ebi ọ̀pá ọ́.
Yọ pa ìyá ẹ̀.
Rádaràda. Aláṣọ blue.
Ní àlè gan yé.
Gbẹ́gìrẹ́ wá gbẹ́gìrẹ́ sọ̀rọ̀ kí náà sọ kó di ta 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 àní kí náà sọ kó di ta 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 ìjà gbọ̀dẹ̀ wúwo.
Nígboro wọ̀nyé.
Àríkẹ́ pìrìọ́dà MSP náà fẹ́ ọ̀dà. Àríkẹ́ pìrìọ́dà ó yá pin kárí ó tàbí kíìlì sí o. Àríkẹ́.
Sídí Sídí.
Ẹ kú lé o.
Báwo lọjà?
Ah, ẹ wo, ọjà dùn gidi gan náà ní bá mọ ọ̀rẹ́ mi bákanbákan.
Pẹ̀lẹ́, ó dẹ̀ ṣe àná.
Kí mo ṣe?
Sister mi jẹ́ kí n mọ̀ wípé ó sọ fún wọn láàárọ̀ àná pé òtútù mú mi, ara mi ò yá nígbà tó wá wò mí ní room mi.
Àríkẹ́ o, àǹtí Àríkẹ́. Ẹ mọ̀ wò yín, èmi kàn lo àwọn àlùpàídà kan, àwọn kankan mo kàn mọ́ àwọn scope wọn lórí mi. Wọn lọ́pọlọ gan, ọpọlọ tí mo ní. Sẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo já o. Mo já débi pé nǹkan já kùtùkùtù bí àwọn oní òbí tí yín báyìí ni. Ó ní ibi tí mo já sí.
Àsọjọrọ pa ẹ́. Ó ṣàṣe. Kí ló ṣẹlẹ̀?
Ayé mi ò mọ̀ dáràn. Mo dáràn. Ayé mi ò ìrántí rarú. Ṣé mo fẹ́ ṣe báyìí? Ṣé ètò padà lọ sọ́jà ni? Ayé mi bò ní ṣe ṣe sí o.
Serious rárá.
Àǹtí Àríkẹ́, ẹ dákun ẹ gbà. Ẹ wá lè bá ara rú wá. Irú wo ló ní kẹ́ ra wo? 200 ni wọ́n tà. Bẹ́ẹ̀ bá ná dáadáa, wọ́n gba mẹ́ta 500. Kẹ́ ẹ ra mẹ́ta o. Ẹ mọ́ gọ̀kadà o, ẹ bá ti ń lọ. Bẹ́ẹ̀ ni ẹsẹ̀ ní kẹ́ ẹ fi rìn torí change tó kù, change mọ́mì ni. Bẹ́ẹ̀ báyìí lè ná change ní ìsìn. Wọ́n mọ̀ pé bóyá mo náwó àwọn jẹ ni àbí bóyá nǹkan kan.
Ẹ mọ́ gọ̀kadà, ẹ sáré bá ń lọ kẹrí pa.
Má bínú. Ta ló ń bá wí?
Ẹ̀yin náà ni.
Èmi?
Ẹ̀yin.
Sídí.
Ẹ dákun, ṣé ẹ dàgbà ju ẹni tí ọba mi rà rú lọ ni? Ẹ mo ti gbà yín gbẹ́rùn, ẹ̀yin náà sì gbà mí gbójò. Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ẹ lè rà ara rú.
Ṣó wà ókè ṣá?
Ẹ tiẹ̀ mọ́ bèrè pé ṣé mo wà ókè, ṣé mo jọ ẹni tí sínkì lójú yín ni? Ẹ lè ra rú, ẹ lè rà á, ó ti dà báwọn. Ìgbéraga ṣe wọ̀nyí lẹ́wù débi pé èyí lè ran yín sẹ́ mọ́, àbí bẹ́ẹ̀ pé èyí lè ran yín sẹ́ rárá. Ó ti dà, kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ sọ fún mọ̀lámù ibi tẹ́ ẹ lọ, èmi sì rèé, evidence pọ̀, receipt wà lẹ́rẹ̀ rẹ́kẹ̀rẹ́kẹ́ ní ìgbà nǹkan kan ìṣe nǹkan kan má ní receipt. Ẹ sọ fẹ́ gbọ́ yín ibi tẹ́ ẹ lọ. Rádaràda.
Ṣó gbádùn ṣá?
Àríkẹ́, ẹ̀ ń bi mí léèrè pé ṣé mo gbádùn. So ọ̀ ń bi mí léèrè pé ṣé mo gbádùn. Tí ẹ̀ dúró, ó ní ìbéèrè kan tí ń bi ọ́ léèrè. Sólósóló ń ṣe ni àbí hookups? Ó dájú pé méjèèjì ni. Torí aṣọ tó wọ̀ lánàá, aṣọ rádaràda àkísà, àwọn aṣọ ń pátá tí wọ́n fi kanna ya. Bó ṣe ń lọ gan, mo wá ń ronú ọkàn mi pé báwọn ọkùnrin bá tiẹ̀ wá bọ́ ọmọ ìṣó tí wọ́n gíráàpù rẹ, tí wọ́n fa pátá rẹ ya, kí ni ó ṣẹlẹ̀ sí ọ náà? Nígbà tó jẹ́ pàkísà lọ́wọ́, gbogbo rẹ̀ náà wá fi tó èékánná yọ báyìí, wọ́n wọlé nù sọ ọ ni. Àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n máa pa pa fún ọ. Kò sí wàhálà, ó lè rárú. Ó ti dà. Ọ ṣàlàyé fẹ́gbọ́n rẹ níbi tó lọ, tó wọ aṣọ aṣẹ́wó lọ, ọ ṣàlàyé fún ọ.
Ìṣẹ̀lẹ̀ kó rí òpin ni.
Kò sí wàhálà, gbòsè lọ, gbòsè.
Ẹjọ́ ẹ̀kọ́.
Sọ fẹ́ là bá lọ. Irú wo ni ọ̀rọ̀ máa ra pàtẹ o, mọ́mí àláti pọ̀tẹ́ o, mọ́sì kọ̀ọ̀kadà o. Àríkẹ́sì. Ìṣúná ní í ṣe. Ṣé àwọn ọ̀pẹ̀? Wọ́n rò fọ́ sí.
Wait now.
Kí ni kí n wait?
Jẹ́ kí n lọ ibi tí mo lọ, tí má dẹ̀ ti dé wàá ṣe kó tó bá fẹ́ ṣe.
Nǹkan náà la jọ ń sọ.
Nǹkan kan náà kọ́ la jọ ń sọ, ó ti ń tú aṣọ mi already.
Mo fẹ́ lọ síbi tó ń lọ náà.
Má ti lọ bẹ́ẹ̀
Mo fẹ́ lọ síbi tí mo fẹ́ lọ síbi tó fẹ́ lọ.
Stop it now, má ti ṣe. Jẹ́ kí n lọ kí n dé, tí má ti dé àwọn aṣẹ.
Náà ni èmi máa lọ sí màdé tí màá lọ tó màdé náà máa lọ.
Mo ní, ah, oh my God. Leave me alone, stop.
Máa lọ síbi tó fẹ́ lọ.
See, oh God, stop it.
Give me six.
Stop. Ah.
Stop.
Ní àlè gan, yé. Àríkẹ́ pre-order, MSP náà fẹ́ ọ̀dà. Àríkẹ́ pre-order, ó yá pé kárí, ó tàbí kí lè ṣí o. Àríkẹ́ pre-order, MSP náà fẹ́ ọ̀dà. Àríkẹ́ pre-order, Àríkẹ́ pre-order, Àríkẹ́ adé o. Ajẹ́jẹ́ tán ni o, ẹja bùbù tán. Tí n bá gbá mú o, ẹni mo máa la tán. Máa la tán sànfíà. Àríkẹ́ ti mú mi sọ Faransé o. Ó gbóná fẹlifẹli, ó gbóná fẹlifẹli, ó gbóná fẹlifẹli, ó gbóná fẹlifẹli, ó gbóná fẹlifẹli. Àríkẹ́ pre-order, Àríkẹ́ pre-order, Àríkẹ́.
Hello? Yeah. Mo wà okay. Ah, wo má bínú. Order ẹ ti wà nílẹ̀ kí n kàn deliver ẹ lókun. But don't worry, in the next one hour I'll be on my way. One hour ò pẹ́ jù. Mo bá sister mi ṣe nǹkan lé, so mi dẹ̀ lè kúrò nílé bẹ́ẹ̀ yẹn. Mo máa ní láti round up nǹkan tí mo ṣe tán, then I'll be on my way. Ah, kí ló ń sọ? Ṣé mo jẹ́ graduate ní kí n má lè gbé lọ́dọ̀ sister mi ni? I don't understand. Wo, mo ti gbọ́ ẹ. Àbí yóò dẹ̀ tún ní nǹkan mi tó ti fẹ́ order ni?
Àríkẹ́, ṣé wọ́n ń tà nǹkan mi ni?
Ó ti bẹ̀rẹ̀.
Èmi náà ra nǹkan mi. Ìwọ ṣáà ti wá.
Anyways, I'll be on my way soon.
That's okay. Let's go. All right, I'll call you back.
All right.
Àríkẹ́ gẹ́ Àríkẹ́ yẹn tó máa ń ṣe pre-order yẹn tàrí club lánàá.
Oh, O mean it?
Wàláì. Ọwọ́ ń bọ̀. She's coming, so.
Mo sọ náà pé ọmọ yẹn máa soft gan.
Ó soft bí wèrè.
Bó wáìkì ti fọ́mọ yẹn rí náà.
So tí YK bá fọ orí yẹn, kí ló kàn mí? Èèyàn kọ́kọ́ ló máa fẹ́ èèyàn kọ́kọ́ lómi tó fẹ́ ní ṣé òun wáìnì ara ẹ̀ ni? Bọ̀bọ̀ bọ́lẹ̀ ń bẹ̀. Ó mọ̀ kọ́ tó máa ṣẹlẹ̀. A máa prepare, a máa tún lè ṣe. Tó bá ti dé, wàá pretend bí pé gate man ni ẹ́ àbí kò ṣe bí house help. Kó lè rí mi as boss. Bọ̀bọ̀.
Bọ̀bọ̀ bọ́lẹ̀ ń bẹ̀ jàre.
Brother keep brother help.
Tó bá ti dọ̀rọ̀ obìnrin náà ni wàá máa wá gbogbo àwọn plan tí o.
Gbàgbẹ́ ọmọ Àríkẹ́ yẹn ṣó rí pé 650.
Gbogbo plan yẹn máa ń wá sí ẹ lórí
Mo tiẹ̀ fẹ́ má tiẹ̀ kí mi gan tó bá ti dé ṣe bí pé ó mọ̀ mi ṣe bí pé wọ́n ní house boy. Mo ń bọ̀, mo ń bọ̀.
Bad boy. Àgbà yìí.
Nah.
But
what's up?
Baby, ṣé mo kàn tó fọ́ ní sà?
Kí ló fọ́ ni?
Kí ló dé tó jẹ́ pé ìwọ tó kì í ṣọmọ Yorùbá, ó wá gbọ́ Yorùbá ju àwa tá a jẹ́ ọmọ Yorùbá tó ń bí sílẹ̀ Yorùbá gangan lọ? Ó gbọ́ èdè ìlú yín rárá.
Ẹ ní sọ̀rọ̀, ṣé mo sọ fún ẹ pé gbogbo wa ìbínú bí wá sí?
Ó sọ bẹ́ẹ̀.
Yeah, so kò sí bá fẹ́ gbédè náà àbáwọn tí ó máa sòdì sí wa gbé. Yeah.
So ìyẹn ló ní kó má lè sọ èdè ìlú yín rárá rárá, tẹ́pẹ́ Yorùbá ló máa ń sọ always.
Hello, mo gbọ́.
Ó gbọ́.
Mo gbọ́ tátàtà. Mi ò kàn lè sọ fluently, like mi ò flow pẹ̀lú ẹ̀, but gbogbo àwọn ẹ̀gbọ́n pátá náà gbọ́ náà. All my siblings gbogbo náà gbọ́, wọ́n máa sọ, wọ́n máa ń flow lẹ́nu wọn, but no, mi ò really.
Ìwọ nìkan ló wàá gbọ́, ó wá fẹ́ gbọ́ Yorùbá jọ ní Yorùbá lọ.
Kódà mo máa gbọ́ Yorùbá, mo máa tún pòwe sí i.
Okay o.
Ẹ báwo
Ṣé o ṣe jàre, thank you. Thank you then.
Ẹ̀yin mọ́mì.
Yes.
Àwọn tẹ́ni kọjá rè tí ò sí nílé mọ́.
Oh, okay. Ó dẹ̀ ṣọ́ pé gbogbo ẹ̀ ló ti kọ́kọ́ wọ́n tà sí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn ta nílò lè.
Bẹ́ẹ̀ni.
Okay. Ọmọ nǹkan tó máa ṣe.
Yes, ma.
Máa pe mọ́mì Tọ́lá ní lọ́jà ń sìn. Máa sọ fún ọkàn bẹ́ẹ̀ get gbogbo nǹkan tó wà níbẹ̀, wọ́n á get ẹ sílẹ̀. So wọ́n kàn máa débẹ̀, wọ́n á kàn pick ẹ up.
Ẹ jẹ́ lọ rà mọ́mì, ẹ send owó sí mi ń lọ rà.
Ìwọ má worry, mi ò lè send owó sí ẹ. Ṣùgbọ́n ṣé ìwọ ni mi lè send owó sí ẹ. Ṣé o ti gbọ́ mi? Màá send owó sí mọ́mì Tọ́lá ní. Tó bá ti dọ́jà, wọ́n á bẹ get ẹ sílẹ̀ kò ní bá dẹ̀, wọ́n á kàn pick ẹ. Ṣé o ti understand? Ó dẹ̀ sure pé ẹ ní ìdẹ́ni tìmọ̀ lẹ́yìn nǹkan tó kọ ẹ̀.
Gbogbo ń tẹ yé.
Ẹ kú jókòó.
Ah, Àríkẹ́.
Sister mi. Ẹ kú gbádùn.
O tún lọ deliver àwọn ọjà rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bọ́ ó rẹ̀ pé sọ fún mi pé o fẹ́ fi rán dispatch.
Ah, ṣé àwọn dispatch rider yẹn, wàhálà wọn ti pọ̀ jù. Tẹ bá gbé ọjà fún wọn látàárọ̀ báyìí, ìrọ̀lẹ́ ló máa tó deliver. So àwọn tó dẹ̀ ní order tí ń pè mí sọ, mo ní kí lọ ṣe fúnra mi.
O fẹ́ lọ mójú ẹ̀ tó fún ara ẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Ìyẹn better.
Sidi, make sure pé o clean room mi torí tí bá máa fi dé ó lè ti rẹ̀ mí gan. Ṣó ti gbọ́?
Yóò ti rẹ̀ yín kó ló rẹ̀ tó ọ̀dà kó tó deliver. Gbogbo rẹ̀ sì rí ẹni rẹ̀ gbúdọ̀ dùn náà ni. Àárọ̀ ọmọ ròyìn náà ni.
Sidi, ṣo wà ókè ṣá? Kí ló fa gbogbo eléyìí?
Ah, no, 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 Àríkẹ́, má take it personal. Ó ti mọ̀ pé bí Sidi ṣe máa ń ṣe nìyẹn. Ó ti ọ̀nà aláwàdà ni àwọn bẹ̀ ṣeré ni. Ìwọ máa lọ bí tó ń lọ ń tẹ̀.
Ẹ lọ deliver kíákíá.
Ìwọ náà wàhálà ẹ̀ ti pọ̀ jù. Ah, ìyẹn lòun láìkí eré.
Àríkẹ́ fi ọ̀dà.
Àríkẹ́, take care, ṣó gbọ́.
Ọ̀dà àti Àríkẹ́ lè wá dé àwọn ohun àwọn ọjà yìí ń pè mí náà ní ìbàtà kan bẹ̀.
Hello. Ibi tí mo rẹ̀ lọ ni kò lọ. Make sure pé o lọ bá mọ́mì Tọ́lá ni kán gbé gbogbo ọjà yẹn fún ẹ.
Mọ́mì, ó kùn kẹyọ kan.
Kí tún nìyẹn?
Nígbà tí ẹ ti gbàjọ lẹ́nu wa tẹ́ ní ẹ ní send owó sí mi kí n lọ ra àwọn nǹkan tẹ́ ẹ fẹ́. Pẹ́ send owó sí ìyá òun ni. Mo wá wò pé tí mo bá rìn kiri ní àárín ọjà, ó yẹ kí n máa mú àwọn nǹkan kan sẹ́nu kẹ́ tiẹ̀ fún mi bíi 200 tí ń fi ra àpápánu nínú ọjà.
Sídí, ṣé o rò pé mi gan ni? Kó tó máa paná ojú kan kó tó ń là kan sílẹ̀. Ṣé o wá right? Èmi tí mi ò kówó fún ẹ, mi ò gọ́ mọ̀ nǹkan tí mò ń ṣe. Tó mọ̀ pé ọ̀tọ̀ ni tó máa ní kó rà, ọ̀tọ̀ ni tó máa rà wálé. Bó ṣe máa rówó díẹ̀ ṣẹ́kù ló máa wá.
Màá send owó sẹ́ni fẹ́ send owó sí. Tó bá ti débẹ̀ tí ẹni pé kò kàn pick ọjà ẹ̀ up, kó máa bọ̀ nílé.
Ọ̀yọ́ owó kankan náà.
At all. Driver ló máa gbé ẹ lọ. Ṣó ti gbọ́? Oh, wà all right. Ẹ má pẹ́ o, because ọkọ mi máa jẹun o. Pápápá ni kò lọ kó dé o. Baby.
No, it's okay. It's okay.
Wọ́n distract wa.
But babes, ṣé o fi pé iṣẹ́ tí Àríkẹ́ ń ṣe yẹn, ṣé ó make owó ń di ẹ̀? Like, it's not as if ní store tó ti ń ṣe kínní, people order from her, wọ́n ṣe máa wá lọ order, like, people pre-ordering something and all that, and does it make sense? Ṣó lè lọ fowó ní ẹ̀ ṣá?
But kó má rówó nínú ẹ̀, ó sì better kó máa ṣe yẹn for now. At least a máa rí nǹkan fọwọ́ fi pa wọ́dà. Ìgbà tí ò tí ì ríṣẹ́. Yeah.
I got your point. Èmi kàn feel pé téèyàn bá ń ṣe nǹkan kan tó wà mọ́, I don't know.
Baby, jẹ́ kó máa ṣe yẹn náà. Kó má máa kó máa jókòó sílé.
Mo fẹ́ bá Nice sọ̀rọ̀ ni bí wọ́n lè rí bí kan fix ẹ̀ sí lọ́dọ̀ wọn bẹ́ẹ̀.
Ṣọ́ níbi tán lè fi sí ni?
Oh yeah, sure.
Ah, please, me mind, because ó ti ń wáṣẹ́ ti pẹ́ tí ó dẹ̀ rí, please.
Ó dà pọ̀ náà ní vacancy lọ́dọ̀ wọn.
But nice tí yẹn ṣá.
Àríkẹ́ Àríkẹ́ dé o, ó yá gbé wá o. Àríkẹ́
Okay. So welcome to my humble abode. This is my small place. Yeah.
Àbí your beautiful Abattoir.
Àbátí òbí ti báwo? Ṣé mo jọ alápàtà ni?
Ẹ̀yin Lekki boys yìí kan ni. Ibi tí ẹ máa ń gbóríṣiríṣi ọmọ wá tí ẹ máa ń ṣá wọn ṣàkúṣà.
Stop it. Stop it. I'm not one of them. See, I'm a born again. I am humble, decent and loyal. I swear.
Well, anyways, order ẹ̀ lélẹ̀.
Oh, okay. But the thing is, ṣé o mind kí n wọ̀ wọ́n wò kórí fitting ẹ̀ lára mi?
Yeah, sure.
But mo ò ní lè change mi báyìí, máa ní láti lọ sí bedroom.
Oh, okay.
Oh, mind kò tẹ̀lé mi. Okay, that's fine. Let's go.
Àríkẹ́ dé o, ó yá gbé wá o. Àríkẹ́ Pìọ́dà, Láìta àdé o. Ajẹ́jẹ́ tán ni ó, ẹja bùbù tán.
I'm going to like check the.
Mo ní àlè gan, yé.
Gbẹ́gìrẹ́ wá gbẹ́gìrẹ́ sáró, kí náà sọ kó dé o. Ó yá gbé wá o.
Basically, ṣe mọ̀ pé tí wọ́n bá wò látọ̀kan, a fẹ́ pé nǹkan tó máa ṣe, but I spoke with him and mo rí pé èèyàn tó máa fọwọ́ síbi tó wọ́n ń gbé ni.
Àbọ̀ wọn máa ń sọ pé nǹkan tí wọ́n bá gbé lẹ̀ báyìí lẹ́nu ewúrẹ́ máa ń tó.
Ah, àwọn ewúrẹ́ kan wà tó bá fi ẹnu gbéwèé kúgbè, tó bá lọ fẹnu gbé yọ. Ah, yeah, That's true, that's true.
Nǹkan tẹ́mi expect ni.
Ewúrẹ́ mi gbà mí.
I go love o. God when.
Oh, serious? Ìgbà tó kọ́ mi wà bí à ń ṣeré, ó sọ pé I go love o.
God when
Kí ni a ti ṣe? À ń sọ̀rọ̀.
Anyways, kò sọ̀rọ̀ God when nílé. Ìwọ náà ti dàgbà, ó tójú bọ̀. Ìwọ ni kò ṣe kíá, kó lọ mọ́ ọkàn wálé, ká gbà dọ̀bálẹ̀, ká gba aṣọ, ká gba obì, ká gba gbogbo ẹ̀. Yes! As a matter of fact, mi lè wait kí n fáwọn ọ̀rẹ́ mi ní Ivy pé àbúrò ìyàwó mi ò fẹ́ ṣe wedding.
Baby, kí ló sọ? Ivy, kí ni wedding?
Our boys máa turn up like gbàgbé gift máa yapa fún ẹ mẹ́.
Baby, stop now.
Kí ni yẹn?
Ah, má ṣe bẹ́ẹ̀ náà, ọmọ kékeré lọmọ yìí náà.
Adult lọmọ yìí.
Adult wo? Ah, kí ló ń ṣe wípé tó bá ti dàgbà báyìí ní ẹ máa ń pè ní adult? Ṣé o ti wá mi pọ́n tí ó ti tó àmì láti máa ṣe nǹkan tó yẹ kó ṣe ni?
At 23.
And so?
Ẹ jẹ́ kó lọ mú.
Kó 30 lọ́dọ̀ tèmi, kò tí ì dàgbà. Ọmọ kékeré ṣì ni.
Ọmọ tó graduate.
And so?
Tó lọ serve.
Kò ní kankan ṣe.
Ṣé o ti mọ ọkùnrin? Ọkùnrin ẹ̀ ti mọ̀ ẹ́.
Kò tí ì mọ ọkùnrin, ọkùnrin ò dẹ̀ tí ì mọ̀.
Lẹ́yìn ìyẹn kí ló kù?
Nǹkan tó kù pọ̀, ó pọ̀ rẹpẹtẹ.
Kí ni nǹkan tó kù náà? Ebi kí ni?
Ó ní ìdíṣẹ́ at least tó máa fúnyàn ní owó tó máa mówó wọlé ní gbogbo ìgbà so that kò ní lè jẹ́ liability fọ́kọ ẹ̀. Tọkọ ẹ̀ bá mú wá, òun náà á fi sílẹ̀.
Mi argue. Mi argue pẹ̀lú ẹ̀. Mi argue.
Yeah, nǹkan tó máa jẹ́ kí marriage sweet nìyẹn.
Chai.
Forget it.
Babes, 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 òun argue. Mi argue pẹ̀lú ẹ̀. Mo ti gbà yẹn gbọ́. So what we do is this. Ó ti rán mi létí ọ̀rọ̀ tó sọ́n sìn. Bọ̀dé bá mi sọ̀rọ̀ kan, lórí club platform wa yẹn. A máa ń try opportunities bẹ́ẹ̀ síbẹ̀.
Okay.
Mo ní slot kan wà yẹn tó bá lè ṣiṣẹ́ kan náà. I'll ask him anyway. Táyé yẹn bá ṣe wà lẹ̀, but I don't know. Tó bá jẹ́ nǹkan tí wọ́n lè fix ẹ̀ sí.
Ah, inú mi á dùn o. Ṣé o ti gbọ́ nǹkan tó sọ ń sìn? O gbọ́? Má mọ ọkùnrin kó máa mú ẹ o.
Ọmọ ẹgbẹ́ nínú ọkàn òun fẹ́rẹ̀ rìn pé sister yóò mọ nǹkan kan.
Lọ́wọ́ yìí, iṣẹ́ ẹ̀ ní kókó.
Sister mi, mo ní kí wá sọ fún yín pé ẹ̀rùn tẹ̀ ń bọ̀ ti jìnnà ni. Ṣé kí n dín ní àbí kí n pack ẹ̀ sí?
Ẹ lọ bá mi dín.
Okay, all right ma.
Àníkẹ́, má dọ̀kọ mi lóhùn o. O ò lè mọkùnrin for now, mi ò tiẹ̀ ní gbà. Ní tèmi mi ò ní gbà.
Bá ní kan tí ọmọbìnrin yìí fi ojú mi rí kí tó kúrò ní Cairo, ó make sure wípé bedroom slippers tó kéré jù báyìí mi ò mú kúrò bẹ́ẹ̀ yẹn.
Babe, ó mọ̀ pé máa ń sọ, like, I'm always scared of marriage. Tó bá ti dọ̀rọ̀ pé bí a à ń gbé obìnrin sílé àbí à ń anything serious relationship, I'm always scared of it. Because àwọn obìnrin sìn, any small thing báyìí, wọ́n ti call ọkọ wọn out, wọ́n ti bàjá, wọ́n ti èyí tó bá hábọ̀ ẹ̀ sílé gan, she doesn't mind to send you out of the house. Like, it is just crazy these days. I can't cope. I don't know, babe, má bínú.
Wo babe, àwọn nìyẹn o. Ṣé bí mi ṣe wà yìí, màá wá fi boyfriend nílẹ̀ torí pé ó ń cheat? Jọ babe, jẹ́ mi lọ́wọ́ ẹ̀. Ọkùnrin wo ni ò kí ń cheat? Wo, màá wá ṣe gbogbo wàhálà sí obìnrin kan ẹlẹ́sẹ̀ tìrín kan á kàn wá from nowhere, á wá jókòó sí gbogbo wàhálà tí mo ti ń ṣe láti jọjọ ẹ̀. Jọ, kò lè work, we die there.
Obìnrin lélẹ̀ ẹ bọ̀ babe, ẹ ó ní gbogbo ọkùnrin ló ń ṣe, kò ń ṣe kó wọn náà ń cheat ṣá o.
Uh-uh, trust me now.
Ìyàwó lélẹ̀ sórí irú wọn bí i 1 of 100 ni. I'm the only lucky person in this world. For real.
Babe, fóònù ti ń ring látàárọ̀.
No, you can leave it now.
Ah ah. Ó sì ń pè ẹ́ náà, sóko etí ìdẹ̀yìn lẹ́yìn ẹ̀. Mo fẹ́ pick ẹ̀ náà, mo fẹ́ sọ fún pé kó má pè boyfriend mi mọ́. Ṣó ń wáìn mi ni? Hello.
Wọ́n sọ pé mo dùn. This girl doesn't want to back out. Mo dùn ni. Ìwọ náà mọ̀ náà.
Ìgbà wo mi ìfẹ́ kí anybody bá mi jẹ kínní yìí? Èmi nìkan mo fẹ́ máa jẹ.
Ṣé lè dájẹ́ tán ni?
Mo lè dájẹ́.
Aládàjẹ́. Wo pàdé mi, èmi nìkan mo ní luck ní world yìí. Ló ti orí kóbìnrin ju obìnrin lọ. Ó mọ̀ pé kò sọkùnrin tí ò kì í cheat and what? Ó sì calm down. Ṣé mo máa ń sọ fún ẹ, àwọn ọmọ orúkọ tó ń rí yẹn, àwọn olóṣù tó ń rí yẹn, ọmọ gidi wà lára wọn náà. Ó ṣàní bí mi náà ṣe pàdé babe mi. And àgbà tí mo ti pàdé ẹ̀, mo ò fi hùwà sí, kódà mo ò sọ fún anybody. Àwọn ọ̀rẹ́ mi gan tó mọ̀ gan, coincidence lọ fi mọ̀. Mo dẹ̀ máa ń sọ fún wọn pé I love her like that. Ẹ gbà wípé babe mi ti ṣe olóṣù rí àbò ti ṣàṣẹ́wó rí. Ṣé mo sọ́kọ ẹ lójú rí àbí mo fi hùwà sí ẹ rí? Àtọ̀ náà, ṣé mo fi hùwà sí ẹ rí?
Babe, jẹ́ ká wọlé.
Ṣetán.
Jẹ́ ká wọlé.
Nǹkan tá a ṣe ń sọ náà nìyẹn. Ó wá ní mo ní love. Ó wá ní mo ní dúró ń bẹ̀. Baby, dàgbàsókè. Wo ìwọ náà wo fún ọkọ mi. Ìwọ náà wo. Orí kò
Ní àlè gan, yé.
Gbẹ́gìrẹ́ wá gbẹ́gìrẹ́ sọ̀rọ̀ kí náà sọ kó di tà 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 àní kí náà sọ kó di tà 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 ìjà gbọ̀dẹ̀.
Ìyẹn ò dẹ̀ settle down pẹ̀lú òun káyè tiwọn náà lè ní túmọ̀ bíi tàǹtí ẹ̀.
Ìyẹn bọ̀bọ́ yẹn máa kàn fine ni, ọpọlọ kékeré kínkínní báyìí kò sí lórí ẹ̀.
Irọ́ ni o.
Ẹ wo, In fact, mo regret pé mi àti ẹ̀jọ́ ní nǹkan pọ̀ for the first time.
Kí ló ṣẹlẹ̀? Kí wàá ló lè tó yẹn, èwo làbọ̀rọ̀ regret?
Kí ni
Lálẹ́ ọjọ́ tẹ pàdé ẹ̀ so. Àìmọye.
Ká sọ pé first timer. Tó bá pò ń bẹ̀rù body count ní anybody bá béèrè lọ́wọ́ ẹ̀ pé what's your body count, sọ pé two.
Ẹ ó tiẹ̀ lè sọ pé one kọ́ lè mọ̀ pọ̀ mọ́ gàdá ni ẹ.
Ah, má jẹ́ kó sọ pé one o. Tó bá sọ pé one, wọn ni máa believe irú àwa yìí o. Tí body count tiẹ̀ bá jẹ́ one.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo.
Ah, má sọ bẹ́ẹ̀ o.
Wo sórí tèmi, ẹ̀mí lè sọ sókè o.
Mélòó ni tiẹ̀? Ah, má sọ ń ta òkú dá o.
Daddy mi go, tí daddy mi bá gbọ́ máa bú sẹ́kùn ni wàhálà.
Ẹ wo, ẹ wo, ẹ wo, àìmọye gbogbo breakfast táwa ti jẹ, ṣé yẹn ló fẹ́ máa bà wá lẹ́rù? Lest I forget, kí lẹ máa jẹ, kí lẹ máa mú?
Ọ̀rẹ́ mi ó ti jẹ mí báyìí.
Ah, wo, mi lè parọ́ fún ẹ lẹ́ni tí mo wá sílé ọlá ẹ̀ ń jẹ àjẹyọ.
Kéré.
A ó tún dì lọlé.
Sídí. Kúrò kúrò kúrò.
Ṣọmọdọ yín nìyẹn, ọmọdọ yín tó sọ yìí ni.
Yeah.
Sídí. Wọ́n yẹ kó o pè pẹ̀lú authority ni. Sídí.
Kí ni fún mi nìyẹn?
Sídíkàtù.
Hello.
Sídí kúrò.
Sídí. Ṣé òun ni, is that her?
Yes.
Àwa ètò ṣe wá ń ká ẹ lóhùn tó kàn ń stress tó ń. Ah,
Mama dá lóhùn, ó bàjẹ́.
Ṣé ò gbọ́ pọ̀ gẹ́ ń pè ẹ́? Tó gé èèyàn bá ń pè èèyàn máa ń sáré ni.
Ṣé o gbọ́ bí mo ṣe ń pè ẹ́ ni? Ṣó fẹ́ máa kà mí lóhùn ni?
Ẹ dákun, bó mo ṣe kà yín lóhùn? Bíbẹ̀ ẹ pè mí lẹ́ẹ̀mejì, mo sì dáhùn lẹ́ẹ̀mejì. Ẹ dákun, èmi lè fẹ́ kí n dá yín lóhùn.
Ẹ̀mẹ́wàá ni mi ìbá pè ẹ́ kó tó bọ́ta.
Excuse me, why do you look like an animal?
Ta ni wọ́n bá sọ̀rọ̀? Ẹ sọ fọ́ọ̀rẹ́ yín o, èwo ló sì ná? Ẹ má bá mi sọ̀rọ̀ báwọn, ẹ mọ̀ pé irú òyìnbó wo lẹ̀ ń sọ sí mi.
Hello, what's wrong with you? Are you mad or something? Why are you acting like a nuisance?
Iná ni wọ́n sọ fún wọn pé orúkọ tí wọ́n pè mí nǹkan ló kọ̀ mí gangan. Sídíkàtù ló kọ̀ mí.
Ẹ filẹ̀. Sídí. Sídí. Sídí.
Pre-order.
Má worry, wọnú ilé lọ bá mi lọ get juice fáwọn ọ̀rẹ́ mi.
Tani? Ah. Who dey get the juice? Who the juice?
Kí ló mean?
What the juice? I go get juice. Ta lè ránṣẹ́? Are you sending me message? Ṣé ẹ rán mi sẹ́ni?
Ṣé mi lè rán iṣẹ́ ní Sídí?
Wọ́n rán mi sẹ́. Kò sí wàhálà. Mo fún yín níyàn. Tó bá ti wù yín pé ẹ fẹ́ mú nǹkan àbẹ́ fẹ́ jẹ nǹkan, ẹ sọ fáwọn ọ̀rẹ́ yín, wọn ò gé lẹ́sẹ̀, àpò sì gé. Gbogbo tẹ́ ẹ wọ̀ ní kẹ́ ẹ bọ́lẹ̀. Ìrànlọ́wọ́ tí mo lè ṣe fún yín ni kí n ya yín bàtà mi, kẹ́ ẹ wọ slippers, kẹ́ ẹ lọ mú tẹ́ ẹ bá fẹ́ mu fúnra yín. Ó ti yé yín. Gbogbo oge tẹ́ ẹ ṣe yàrá náà ti ṣe rẹ̀ sóyè yín báyìí. Ẹ̀yin ẹ̀wọ́n tí mo sọ, ọ̀rọ̀ mi ṣe ojú àwọn ọ̀rẹ́ wọn fi mí gba star. Rábìsì wo ni?
Wà á ń bíjọ òun sínwìn ni. Dènà ẹ̀jẹ̀ ta sí ẹ lọ́pọ̀lọ́ ní ṣé torí mo ti ń sóyìnbó látẹ̀kọ̀? Torí ọ̀rẹ́ mi bá pè mí ò gbádùn rárá. Ẹ wá ta ní bàbá Frayo tó ń pa lójú kan làkan. What's this?
Ẹ wo àǹtí, torí pé ẹjọ́ rẹ̀ pìyọ́dà ni o, wọ́n bá jẹ́ lómi lọ sọ rẹ̀ sí mi, wọ́n gbòkú rẹ̀ lọ́wọ́ mi ni. Ẹ wá ní mi o, ẹ wá ní mi start wọ́n lọ́la yín ná. Àní rọ́bìsì, tàá nìdí Ghana. Ẹ mo lẹ sí wa, tàá ní rọ́bìsì òkúta máa pè.
Wá ní sùúrù, kí ló, what was that? Kí ló fẹ́ fọ́ọ̀tì fọmọ yẹn sínsìn? Ṣé wọn ò mọ̀ pé àbúrò ọ̀gá ẹni ọ̀gá ẹni ni?
Ṣé ti kọjá yẹn wájú ẹ̀ ni?
Ẹ má worry.
Ṣó gba boyfriend ẹ ni?
Mo ti mọ̀ nǹkan tí màá ṣe fún un.
Gbẹ́nu ọ̀ṣì sáhùn, ṣé ti kọjá yẹn lọ́dọ̀ ẹ̀ lábẹ́rẹ́ lọ́wọ́ èwo wèrè?
Ẹ wo, àtìgbà tó ti ká mi lọ́jọ́ tí mo lọ sí club lọ́jọ́ birthday mi yẹn, àtìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní fún mi ní attitude nínú ilé. In fact, mi ì lè ránṣẹ́ gan mọ́, kò lè dáhùn.
Ní sùúrù, ṣé kí ni big deal tó wà ní pé èèyàn lọ club?
Kí wá ló ṣẹlẹ̀?
Ẹ ó yẹ káwọn ti máa mọ̀ nìyẹn pé ìrìn òṣì ti wà lẹ́sẹ̀ díẹ̀díẹ̀, ó ti ń fara ẹ̀wọ̀n nìyẹn.
MSP náà fẹ́ ọ̀dà.
Ó yẹ kó ti máa mọ̀ díẹ̀díẹ̀ pé ìrìn òṣì ti wà ní kìkì sẹ́yìn nìyẹn. Ṣé o sọ fún mi? Kí ló wá ṣẹlẹ̀? Kò lè jọ̀rọ̀ club ló ń fún ẹ ní problem tó lè fọ́ etí ẹ̀.
Ẹ̀mí kan tó ṣẹlẹ̀, mi tẹ̀ rò pé bóyá ọ̀rọ̀ club yẹn náà ni. Ṣé rí aṣọ tí mo wọ̀ lọ club lọ́jọ́ yẹn, aṣọ yẹn ò bójú mi rárá. I'm very sure aṣọ yẹn ni.
tó ṣe gbogbo bíbá
And I'm very sure pé ọmọ burúkú yẹn ó máa ní fídíò mi lọ́wọ́. Àǹtí mi ò dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé mo wọ aṣọ.
Wo, next time tí wọ́n bá fẹ́ rí irú ìrìn bẹ́ẹ̀ yẹn, ó jẹ́ kí advice ẹ̀ kó má tún lọ bú lọ́wọ́. Tí wọ́n bá fẹ́ rí irú òṣì burúkú bẹ́ẹ̀ yẹn, ó máa wọ kábàlẹ̀ aṣọ òṣì tó wọ̀ ni. Wo báyìí sí báyìí, mo ti rédí alẹ́ yìí. Never to be caught on fresh ni mo máa ń gbé rìn ni. N bá ti fòdì ẹ̀ ráńpẹ́ sínú báàgì bẹ́ẹ̀ yẹn, máa pàwọ̀ dání.
Èmi gan slippers wà ní báàgì mi.
Ọmọ burúkú.
Báàgì ẹ̀ síbẹ̀ wọ́n.
Àní o máa jáyé máa ṣe bí dìde rìn. Àfa ọkọ ẹ̀gbọ́n ẹ̀.
Káì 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 káì, wá tó bá ní interest ní ọkọ ẹ̀gbọ́n ẹ̀ wá kò ní ṣòrí burúkú ọmọ yìí. Sórí máma ṣubú lórí ọ̀rọ̀ náà. Wá wà bàjẹ́.
Àríkẹ́ pre-order, MSP náà fẹ́ ọ̀dà. Àríkẹ́ pre-order, ó yá pé kárí, ó tàbí kílì sí o. Àríkẹ́ pre-order,
Ẹ kú jókòó sá.
Ọ̀rọ̀.
Ṣé wà okay?
I'm alright.
Ṣé I need anything?
Not for now. Oh, sorry. Joe, let me get to me.
Okay.
Yeah, thank you.
Oh, sorry.
Oh, it's okay. Okay. This can simply be referred to.
Ẹ gbà sir.
Oh, all right, sure, go. Thank you.
Ṣé I need anything?
No, I'm okay. All right. Sure. Thank you. Okay, so.
Hello? Hey, Alpha. Mo ṣe parí proposal yẹn sí ni, if mo ti forward ẹ̀ sí mail address ẹ̀. So wọ́n kàn go through ẹ̀ kó jẹ́ kí n mọ̀. O lè sáré proofread ẹ̀ sìn, so balẹ̀ mọ the next thing tí la ṣe. Ah. Ah. In that case, jẹ́ ká fẹ́ kan fi kọ̀kọ́ pé méjì náà. No, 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 èmi á bá yín. Ẹ kàn fún mi ní bí i 45 minutes kí n kàn freshen up, màá dẹ̀ bá yín bẹ̀rẹ̀ sir. Oh, that would be good. Uh-huh. Ah, all right, cool, cool. It's okay, it's okay. Yeah, màá jọ yín sìn. All right then. Bye bye. Oh, that's a great one. Oh God. What? Jọ, bá mi lé mi padà.
Okay.
Yeah. I have to get somewhere now. Huh?
Okay.
All right. Ọjọ́ tí sísá bá dé, ní mo sáré jáde, but I have to change upstairs. Oh.
Yeah! Ah! Kí ló ṣẹlẹ̀? Uncle! Uncle! Yeah! Ah! Eh, kí ló ṣẹlẹ̀? Yeah! Uncle! Kí ló ṣe yín? Sorry. Ẹ hold on, ẹ tẹ̀ try láti dìde díẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ try láti dìde díẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà. Sorry, sorry. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ kò ó. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Sorry, so, okay, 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 okay. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Mo lè ṣe méjèèjì.
Má ṣe, má ṣe, jọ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 , má ṣe, má ṣe, má ṣe yẹn. Kò ní bá mi ṣe. See, listen, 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 listen. Huh? Oh.
Àríkẹ́ ti dé. Àríkẹ́ ti dé. Ní àlè gan. Nígboro ayé.
Kò matter.
Àríkẹ́ pìrìọ́dà.
You like that? Yeah, silky. Sídí. Kí ló tó já wọlé bẹ́yẹn bí ẹranko?
Ah, ṣé irú ìwà tí mo wù ní ìsìn ìjọwọ̀ ẹranko ni pé mo sílẹ̀kùn wọn wọlé? Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Jọ̀ọ́ má bínú o, ṣé mi ni mo níwọ̀ ẹranko lọ́wọ́? Ẹ́?
Ìmọ̀ o.
Nínú yàrá mi, are you okay? Kó ṣì kó bọ́ta kó lura fún mi jàre. Irú nonsense wo lélẹ̀?
Ṣé n kò sì bọ́ta nu yàrá yín? Àbẹ́ ẹ̀gbọ́n tí mo wá sọ.
Jọ̀ọ́, sọ nǹkan tó fẹ́ sọ.
Yọ̀dà fún yín. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo nílò owó kékeré kan ni, ó sì wù mí kẹ́ fún mi.
Kí wọ́n ń tèmi? Ṣé mi mo gbẹ́ síṣẹ́ ni? Ó dẹ̀ mú fóònù kó pa àwọn ọ̀gá ẹ̀, ó pààyàn fún mi ni.
Ẹ ń pààyàn fún yín. Àmọ́ ẹ̀yin ló wù mí kẹ́ fún mi lówó. Owó òun ò sì pọ̀, 200,000 náà ni.
Àbílẹ̀ ti ya wèrè ni. Jọ̀ọ́ má bínú o, iṣẹ́ wo ló ṣe sí mi lọ́wọ́ tó expect kí n máa fún ẹ 200,000?
Iṣẹ́ tí mo ṣe sí yín lọ́wọ́ pọ̀ o. Kẹ́ fún mi lówó ni o.
Óò, òótọ́ nǹkan láwá àbí? Padà lọ sọ fún wọn pé kò dáhùn lára mi. Bọ́ síta kó kó sì kú òun rẹ̀ rá mi jàre kí n fún ẹ 200K.
Ọ̀dà.
Ó pààyàn fún mi ni.
Ó ti dá.
Bọ́ síta.
Ó ti dá. Ìyìn ní ìkó òun yàrá yín. Ṣé ẹ ti gbọ́?
Àmọ́ kẹ́yìn náà ṣe tán láti pẹ̀gbọ́n yín jókòó báyìí kẹ́yìn sì ṣàlàyé ní tẹ̀yìn sí pẹ̀lú ọkọ rẹ̀. Ó ti yé yín, àtọkọ ẹ̀gbọ́n yín tẹ̀ ń romance, tẹ̀ ń lẹ̀pọ̀, tẹ̀ ń ṣe gbogbo rẹ̀ pàpàpàpàpà, gbogbo rẹ̀ ni mo rí.
Listen, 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 listen. Huh? Oh.
Ó ti yé yín, kẹ́ẹ̀pẹ̀ ọjọ́ kẹ́ ṣàlàyé fún wọn.
Sidi, ṣó wà ókè ṣá?
Ṣé mo wà òkè? Mo ti mọ̀ náà, mo ti mọ̀ pé pretend. Wọ́n sì ti sọ fún mi wọ́n béèrè pé kò sí evidence. Evidence sì wà lọ́wọ́ mi. Ó ti yé yín báyìí. Tẹ́ bá lẹ gbọ́n. Àwọn kan máa sọ pé no evidence go explain tire. Mi ò explain tire kankan. Mo ní evidence ni. Ó ti yé yín báyìí. Tẹ́ bá lẹ gbọ́n, èmi gan gbọ́n. Ṣé ti rí? Àbí kẹ́yìn sẹ́yìn yóò ti rí báyìí? Ṣé ti rí?
Yé!
Ẹ̀yin ẹ̀yin nu.
Mo dáràn.
Ṣé ti rí ra yín? Ṣé rí orí burúkú tẹ̀ sí? Ẹ fẹ́ gbà? Ṣé ẹ gbádùn? Àyíká àyíká wọn kọ̀ lọ sórí rẹ pé.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ pa mí sílé, ẹ má pa mí síta.
Ààrẹ ẹ̀rọ ọgbọ́n rẹ̀, ẹ pa mí sílé, ẹ má pa mí síta. Ó bẹ̀rẹ̀ àwọn èèyàn àbí ẹ fẹ́ gbé gogo àbí ẹ̀kọ́ kò sí wàhálà. Mi bẹ́ẹ̀ nǹkan ní ìsìn ẹ̀ẹ́dúró náà ń bolẹ̀ tí láti tẹ̀ fi ṣe kọ̀ mí. Mi bẹ́ẹ̀ máa ń yẹ̀yẹ́ mi, tẹ́ mọ́ ń tẹ ojú mi mọ́lẹ̀, tẹ́ yẹ rẹ̀ skẹ́ẹ̀tì mi, tẹ́ mọ̀ pé síríkà tẹ́ mọ̀ rán mi sẹ́ káàkiri. Àbí ẹ wà ń kúnlẹ̀ ní ìsìn. Ó ti dáa. 200,000 náà ni kẹ́ fún mi ká sàkárì. Ìfẹ́ wàhálà bí bá ti fẹ́ transfer náà ni ẹ transfer kẹ́ sì fi sájìsì sí.
Ní mo ti gbọ́ ẹ bọ̀, 200K yẹn náà pọ̀ o.
Ọ̀pọ̀ àbí?
Mo ṣe wà yìí, mo broke gan.
Ọ̀dà ọ̀pọ̀, kò sí wàhálà. Ń send ẹ̀ sáà tí yín nìsín. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣe bá pọ̀? Ṣé ẹ rí tí ń bẹ lórí fóònù yìí? Tí ń bẹ lórí fóònù yìí, ó ti send ẹ̀ sáwọn ọ̀rẹ́ ẹ̀. Ẹ bá lérò pé ẹ lè mú fóònù yìí, pé bóyá kẹ́ ẹ ṣe nǹkan kan sí, àbí kẹ́ ẹ mú kẹ́ ẹ là mọ́lẹ̀. Ẹ bá ti mú yín tún gbà lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi padà. Kò ju bá ń lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ẹ.
Ẹ búrókì lẹ kó oríṣiríṣi síbi. Ẹsẹ̀ ọ̀dà yìí ni o. Àbí bẹ́ẹ̀ kọ́? Náà ni. Irun yóò lè ju 3,000 lọ.
Kí ni 3,000?
Ìtí mẹ́lẹ́wọ̀ mi.
Irun 250,000 ló ń pè ní 3,000.
250,000. Dákun, mo ló fàǹtí mi sí nìsín. Ọtí asáré yọkù nù.
Ẹ má bínú.
Ọ̀dà 250 kọ́. 250 ni. Irun yìí 250,000. Owó ilẹ̀ ni mo wé. Owó ilẹ̀ ń fọ̀. Bí ẹ bá wọ owó ọdún gan yóò ra 2 acre. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Iná ni ó ti dà. Láti yọ kúrò ní owó yín nù. Balance mi báwọn sẹ́wọ̀n pé 200,000 tẹ́ fẹ́ send tẹ́lẹ̀ náà. Ẹ fi charges sí. Àbáyọ 3,000 kúrò ńbẹ̀. Ẹ san 199,000 báwọn. Lówó yín kù.
Sidi.
Dí ọ̀nà òdì.
Kò lè tó lè nà ó, Sidi.
Dí ọ̀nà òdì. Ẹ dí. Ẹ gbarun. Ti dà. Èyí ti kúrò ní owó báwọn. Fóònù olójú mẹ́ta kọ́nù. Àgbọn náà ni. Ó ti dà. Ẹ send owó ta ni ẹ send. Ẹ wá gbọ́ o. Lónìí sọ́la ni o. Bọ́bá ilé ju bẹ́ẹ̀ lọ, ogun ni o. Ẹ sì gbúdọ̀ sọ fọ́kọ ọ̀gá pé mo béèrè owó lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ bá ilé sọ, ogun ni o.
Ṣé bó o ti múrun, owó wo ló tún béèrè? Jẹ́ ká fi léyìí dín náà.
Dìdìdì ìdí ni. Ọba jẹ́ bẹ́ẹ̀. Ẹ gbarun ìfẹ́ mọ́.
Gba láìlọ́n.
Ẹ fọ̀rọ̀ rẹ̀ lẹ̀ mú fún yín. Lónìí sọ́la ni òpá máa yẹ o. Ó ti yẹ yín. Àríkẹ́jọ, àríkẹ́jọ, àríkẹ́jọ. Ẹ kú gbádùn. Mo láti bí ẹ ṣe ń rò mọ́ sí. Ó sùn tí yín bàjẹ́. Tẹ́ ń dún.
Ha! Ní burúkú dẹ̀ ní sí bíbá ẹnu kí n dúró. Ah.
What? How do you mean pé ọmọ ọ̀dọ̀ yín rádaràda yẹn ó ká in action? Wait, how could you be so sloppy? Eh? Ṣé mo mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn èèyàn máa ń ṣe ní hidden place ni where you could lock the door and put padlock if possible.
Ìgbà tó fi fídíò tó record gan-an, mo lanu sílẹ̀ báyìí ni.
Báwo ni wọn náà ṣe máa wá, báwo ló máa fààyè gba irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣé wo mọ̀ pé téèyàn bá máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa wà nínú hidden place tó jẹ́ pé wàá lo kọ́kọ́rọ́, wàá lo padlock, wàá lo àgádágodo if possible? Nǹkan tó ń ṣe tétí ò gbúdọ̀ gbọ́, tójú ò gbúdọ̀ rí, ó wá tún ṣe níbi tí Rusidi yẹn ti ń ká ẹ. Ṣé ò fẹ́ learn ni?
Ẹ wo, ẹ wo, ẹjọ́ mi náà kọ́. Ṣé bí sitting room ni mo wà lọ́jọ́ yẹn, òjijì ni mo kàn gbáriwo wọn láti inú room wọn. Ìgbà tí màá ní kí n sáré débẹ̀, mo bá wọn tó ti ṣubú sórí tiles ni. In fact, ẹsẹ̀ tó fi ró ni mo ní kí n bá wọn massage. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé nǹkan tí mo fẹ́ náà nìyẹn. Èmi dẹ̀ gbé súnmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
Eh? Ó gbé súnmọ́. Okay, so ìgbà tó gbé súnmọ́, kò wá lè resist ẹ?
Ọ̀ọ̀, ọ̀rẹ́ mi, resist ẹ̀ nìwọ náà sọ bẹ́ẹ̀ yẹn. Clayton sound báyìí. Ah, ṣé wo mọ̀ pé àwọn ọkùnrin tó bá ti wà nírú situation bẹ́ẹ̀ yẹn, they might have drunk a lot of things. Tó yẹ para wọn máa máa nà ní antenna orí wọn báyìí, níṣẹ́ ló máa tọ̀ sókè tó máa ṣiṣẹ́ yanyanyan. And then aside that gan, ọmọ èyí tó jẹ́ pé tó ti ń wá ru opportunity bẹ́ẹ̀ yẹn pé kóun kọ̀ tiẹ̀ lè rí, kókọ̀ tiẹ̀ lè hug òun, tó wá padà rí, tó wá fọwọ́ kan gbogbo àbó fọwọ́ kan bẹ̀. Ah babe, má jẹ́ kí èmi parọ́ fún ẹ, mo bẹ́ẹ̀ yọ o. Ah, on your behalf, àwa tí ń fantasize fún ẹ o. Sórí ibi tí wà àti Brian ò ṣe dé àti bẹ́ẹ̀ ronú ẹ̀ kọjá abẹ́ yẹn. Alpha, he cannot just be good looking and rich. Is he good in bed?
Ẹ ò mẹ́wò, ká má parọ́, bọ̀bọ́ yẹn ṣe mí bí ọṣẹ ṣe ń ṣojú.
Oh my God!
Kí n tó ju style kan sí báyìí, ó ti follow me straight ni. Èmi tiẹ̀ ti rò pé ẹ máa gbádùn nǹkan mi lẹ́sẹ̀lẹ́sẹ̀ nulẹ̀ yẹn. Ó tiẹ̀ wá tó di pé ọmọ Sídì yẹn tó wá gbé tiẹ̀ dé.
Ọ̀rọ̀ ọmọ Sídì yìí, ó mà ti ń di nǹkan mi. Because kò tí ì ka ẹ gan, ó ti ń fún ẹ ní attitude tó tó báyìí. Tó bá wá ká ẹ ńkọ́, kí nìkan tí ó bá ṣe?
Ní sùúrù, ìgbà tó fi fídíò yẹn hàn ẹ́, kí nìkan tí ìwọ náà wá ṣe?
Ó mà ní kí lọ wá 200,000.
What? 200K?
200K.
Ìyẹn tí ẹ̀kọ́ wá ní problem tó wà nílẹ̀. Tí ó bá ṣe pé owó ta wà yìí, mo broke o. Kò tiẹ̀ ń ṣe kékeré, mo broke gidi gan ni o. Torí mo tẹ̀ ní kí wá bẹ̀yìn ọ̀rẹ́ mi, bóyá tí ẹ lè rí yá mi.
Wait.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ dà?
Àwọn ọ̀rẹ́ ẹ̀ wo? Ah ah.
O dey stop ẹ.
Àwọn òsínú association abániyáwó rẹ̀. Àwọn òṣèré ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn. Ah ah. Ọ̀rẹ́ rádaràda nìyí. Ọ̀rẹ́ ká máa yára wa lówó kẹ̀.
Àwa ló ń fi ara wa ṣiṣẹ́, ìwọ wá ń sọ pé ká yá ẹ lówó. Irú owó wo nìyẹn?
Abániná Friends òun làwa jẹ́. Tó bá ń gbọ́ Abániná Friends Association, not Ayánilówó
Friends Association.
Wo baby, o ò kàn lè fine girl for nothing o. Yes, this is the point where you put your beauty to work. Ọlọ́run dẹ̀ ti wá padà help ẹ. Ó ti wà níbi tílẹ̀ ti gbé tẹ́jú dáadáa.
Bẹ́ẹ̀ ni o.
Wo, ó tètè ya bá ọkọ ẹ̀gbọ́n ẹ̀ yẹn sọ̀rọ̀.
sọ̀rọ̀.
Ó ti ní kọ́kọ́rọ́ ẹ̀ lọ́wọ́. Tó bá ti fẹ́ béèrè owó lọ́wọ́ ẹ̀, jẹ́ fún ẹ logic, wà kọ́ máa fọwọ́ pa lórí. Baby, you see, the thing is, I'm actually very broke at the moment and I really want you to support me. The thing is, if you could give me just 200, má béèrè 400,000 tó máa
2 million.
MSP on the mix, baby.
Mi get point ẹ. Ṣé torí owó tó lọ need ló ṣe ń lejú tó ń lejú káàkiri lẹ?
Ṣé kò tó torí ni? Nǹkan tí mo fẹ́ fowó yẹn ṣe wà very important. Tí n bá dẹ̀ tètè rówó yẹn, kan yẹn lè bọ́ mọ́ mi lọ́wọ́.
Ẹni ló pé?
500,000.
500K. Alright, kò sí wàhálà. Okay, mo ti send 700,000 sí ẹ. So you have 200 extra.
Thank you. Thank you.
Ẹ wá ń bí. Ah, no, thank you. Ni. Ah, come on, ṣá mi lè.
No, no.
Ah, listen. Èmi mo nílé mi o. Sister ò dẹ̀ sára. Come on. All right, babes. Oh, ó wà romantic ẹ̀gbọ́n ẹ̀.
Àríkẹ́ Prioda.
Ìyá lọ́rẹ̀ẹ́, alpha.
Ẹ mo wà ń lè mo sọ fún ẹ̀ náà pé mo jáde lẹ́nu. Ah, báwo ló máa jẹ́? Are you for real? Ẹ já fi yẹn sọ̀lá dẹ̀.
Ẹja bubu tán tí n bá gbá mú o, ẹni mo máa la tán, mo máa la tán sànfíàn. Àríkẹ́ ti mú Mr. Faransé o. Ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná fẹlifẹli.
Bóyá pé account number kí n bá ẹ send.
Ọ̀ya, 070 13777 12.
Dúró. Ṣọba mi tún pè wọ́n.
070 216 71212. Ẹ ti orúkọ mi, Sídíkàtù Pada Banks.
Mo ti send.
Àyìn ní sùúrù, ẹ jẹ́ kí n wò. Torí ẹ lè ṣe fake.
Wà lórí fóònù.
Fídíò wo? Ṣé ẹ rí pọ́ dàlẹ̀ lẹ́yìn? Sẹ́yìn ò rí pọ́ dàlẹ̀ ní bẹ́ẹ̀ ṣe wà yìí. Nígbà tá a sọ nǹkan, tẹ́yìn wá padà lọ ọbẹ̀, tẹ́ wá lọ jètè. Yọ kúrú. Ṣé ẹ fẹ́ pa mí? Mo dára. Ẹgbẹ́ létí.
Dáhùn. Mi ò kí sí i, mo kàn peck wọn lásán ni.
Pẹ́ẹ̀kì nu, ó ti dáa bẹ́ẹ̀. Gbogbo ń tẹ́ ẹ ṣe pátápátá, kò sí ìtawọ̀ òní. Ó ti dáa. Ẹyin owó kìsìn, parí ń pẹ̀tù kìsìn.
Sídí.
Ẹ lọ mú 450 wá.
Sídí, Sídí jọ̀ọ́, kí ló dé tó ń ṣe báyìí? Jọ̀ọ́.
Sẹ́yìn pé ìwà ìdá yín ń bẹ lára yín. Ńgbà mo béèrè 200,000 lọ́wọ́ yín, ẹ wá débẹ̀, ẹ wá lọ gba 700,000. Ẹ wá fẹ́fẹ́ mi 200. Àbí bẹ́ẹ̀ kọ́? Kò jẹ́ ẹ tẹ́wọ́.
Sídí ò lè jẹ́ kí n fún ẹ 50,000 sí, máa bẹ́ẹ̀ add 50,000.
Nígbà tó ṣe pé lébi ni mí, kẹ́ ẹ tẹ wàsó sèmi ẹ̀yìn sì gba 700. Ọ̀dà ojú náà ní rójú ṣàánú ká ṣe báyìí 700 ká ṣà sí méjì. Ẹ mú 350, kémi náà mú 350. Fàkàtì.
Ah, ó pọ̀.
Ọ̀pọ̀. Ọjọ́ mọ́
Jẹ́ bẹ́ẹ̀ ó yá jọ̀ọ́. Máa add 100,000 sí.
Ẹ tí ì ṣetán yín ṣe ń lọ sẹ́ńdẹ̀ sí màdàmú nísìnyí o.
Má ṣe bẹ́ẹ̀.
Ìtẹ́ ẹ̀tẹ̀ sílẹ̀ kan náà ní ẹ̀tẹ̀ sí. Ẹ̀tẹ̀wó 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 ẹ̀tẹ̀wó. Ẹ gbọ́ kankan, ń gbọ́ pa. Ẹ fi sájìsì mọ́ o. Tó ti wọlé? Ẹ jẹ́ ń wò. Wọ́n jẹ́ pé àwọn tí wọ́n máa gbowó padà náà lè ṣe. Ó ti wọlé báwọn. Padà ẹ ṣe.
Ah, ó wà yìí lọ, ó ti delete fídíò yẹn.
Ah, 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 ah. My bad. My bad, ẹ má bínú. Mo ti gbàgbé ni. Àwọn èyí ṣàdéhùn ká mọ̀ mọ̀ ṣe. Kí n delete rẹ̀. Èwo lẹ fẹ́ kí n delete mẹ́? Ti kissing ni àbí ti alákọ̀ọ́kọ́?
Ṣebí méjèèjì náà mo sanwó ẹ̀.
Bó ṣe ń ṣe mí, ń ṣe mí kí n kọ́kọ́ delete ẹyọ kan. Wọ́n fẹ́ mọ̀ fi kejì kọ́ mu.
Má ṣe bẹ́ẹ̀.
Ọ̀yà, ẹ wò fúnra yín báyìí. Ọ̀yà, delete ẹ̀ fúnra yín.
Àwọn tó sọ pé ó wà lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ ńkọ́?
Mo ti rí ní àwa ní ìnà. Ẹ mọ̀ pé mo já gan, yàsín mo já. Àwọn ará Èkó ọ̀jà tó mi. Yàsín, gbogbo tí mo sọ fake ni. O ti lọ báwọn. Rárá, wait, it's a promise and faith. Nice banking with you. Ẹ sì kì í.
Mo ṣe.
Ẹ̀sìn tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àríkẹ́jọ. Ẹ dákun, ọjọ́ wo lẹ́sẹ̀ mi?
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Ẹ̀yin lẹ́mọ̀.
MSP náà fẹ́ ọ̀dà. Àríkẹ́ pre-order, ó yá pé kárí, ó tàbí kí lè ṣí o. Àríkẹ́
100 máa ń ṣẹlẹ̀ nílé yìí. Níyẹn ọmọ sídìí burúkú paná ojú kan tọ̀kan yẹn. Òun náà lòun ò sí ń bẹ̀. So ó fẹ́ máa blackmail ẹ àbí? Sórí tó bá fàyè gbà á, á ṣe mẹ́wàá fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kò sí nǹkan tó ń lọ nílé yẹn tọ́mọ lórí burúkú yẹn ò mọ̀.
Láì gbẹ̀yẹ.
Ẹ o mọ̀ kan, èmi ní advice kan, wọ́n fọkàn balẹ̀. Anytime tó bá ti ń rírú èmi lẹ́yìn ẹ̀, kò yẹ káyé máa já rárá. Lọ ṣe what, lọ fọkàn balẹ̀.
I think I have an idea. Yeah. Ṣòro ní oògùn kan báyìí tí mo máa recommend fún ẹ. Ẹ kí ni? Kí ló mọ ẹ tó ń lẹ́jú? Ó bá lẹ́jú di next year. Ọ̀rọ̀ tó wà lẹ́nu mi èmi á sọ o. Ah, màá sọ yes, I'm gonna speak my mind. Wò ó jàre baby, ó mẹ́pọ̀ lè nírú wa yìí kó máa stress, kó máa worry, ó yẹ kó máa fọkàn balẹ̀, kó máa calm down. Sórí oògùn tí mo fẹ́ recommend fún ẹ yìí, anytime tó bá ti ní match tó fẹ́ gbá, bó jẹ́ home, bó jẹ́ away, tó bá ti rẹ́nìkan tó ti ń intrude ládùúgbò lára ń di ẹ, gbé fẹ́ nìyẹn jẹ́. Yes, tó bá ti rọra lọ substance yẹn, wàá dà sínú drink. Tó bá ti fi lè gbé mu báyìí, wàá máa bẹ lọ́run ní kẹ́mi ẹni yẹn máa lọ sí i, kẹ́ni yẹn máa lọ tójú oorun dójú ikú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wo, bó jẹ́ gbọ́n ẹ̀ gan ni, gbé fún sister jẹ́ kí sister máa sùn wáyé.
Má bẹ̀rẹ̀ nǹkan tó lè parí o. Ó dìgbà tó bá yá nǹkan mímọ́ wa lọ́wọ́ tápá wa ò lè ká. Ẹ babe.
Ah, baby káyì. Ah, ìdùnnú tíṣà tiwa yìí, ó ní kí student wa mọṣẹ́ jọ̀gá lọ. Tàríkẹ́ bá mọṣẹ́ jurú àwa báyìí lọ, inú mi á dùn. Màá mọ̀ pé mo rí nǹkan gidi fi lọ́mọ lọ́wọ́. Ó ti yé ẹ. Oh my God. O like ìfà gan. Ẹ àkúgbàdá mẹ́wàá àgbàdá nǹkan kan, advice nìkan la kàn ń give. Wo, ó ti padà rẹ motivational speaker wa yìí o. Àwa gan ní ìyẹ̀yẹ̀ motivate wa o, but àwa máa motivate ẹ.
Àní kí náà sọ kó di ta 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 ìjà gbọ̀rẹ́ wúwo. Nígboro wọ̀nyé. Àríkẹ́ pre-order, MSP náà fẹ́ ọ̀dà. Àríkẹ́ pre-order, ó yá pín kárí, ó tàbí kílì sí o.
Ṣe kíákíá.
Àríkẹ́ dé o, ó yá gbé wá o. Àríkẹ́ pre-order, láìta àdé o. Ajẹ́jẹ́ tán ni ó, ẹja bùbù tán. Tí n bá gbá
Odidi síkè méjì mo bó jẹ yìí. Síkè méjì ni mo bó tán nìsín. Ń ṣe ń bí pé kí n tún magi mẹ́fà sí. Ọkàn wù mí kí n jẹ magi. Jẹ́ sí báyìí. Ìwà rẹ̀ buyọ̀ sí. Wọ́n pé wọ́n ti dà. Ṣe tí ń ṣe kíákíá. Fóònù mi dáná kí n pèsè bìlì. Ah, títí pé mo gbàgbé fóònù síta. Ah, ah.
Ẹja bùbù tán. Tí n bá gbá mú o, ẹni mo máa la tán. Máa la tán sànfíàn. Àríkẹ́ ti mú mi sọ Faransé o.
Ìṣeré àwọn ará India ó gbé báyìí. Owó rẹ̀ ló tó káyìí. Ǹjẹ́ bẹ́ẹ̀ náà. Ó ti padà rí.
Ẹlòmíì tí wọ́n bá fi jàre orílẹ̀-èdè Nàìjíríà yóò balẹ̀ jẹ́. Wọ́n kẹ̀ fi ọ́ sí ìsáàjì kọ́ máa fún yẹn lóúnjẹ lásán ń lọ sọ gbogbo ẹ̀ di bàbàrà yìí. Àfìgbà tí n bá fi póòsì mílẹ̀ kí n tó máa yọjú wọ̀nyí. Sídí, ladies and gentlemen, Sídí, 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 gbogbo àyà rẹ ló ń fò, ah sorry, gbogbo àyà rẹ ló ń jò. Sídí, ah Sídí ooo. Àgbóhùn mi ló ti ẹ̀ kù àgbègbè tí ẹ wà nù Sídí ilé kó ti rìnrìn òfò kò sì gba ọ̀dọ̀ mi jáde, àbáwo ló ti wá rìn? Ah ah, wọ́n máa wá ga o. Òun kálukú ní màá ṣèjọba ìbò bá ti wù ó. Sídí, bọ́ bá febi pa mí, Ọlọ́run ó febi pa ọ́.
Kódà oúnjẹ bá surplus lọ́rùn ò ní rí jẹ, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Sídí ọgbà àwẹ̀ dálùkì àmọ́ Sídí, ah, wèrè lélẹ́yìí sá. Ẹni ní pé ibi tó ti ń wẹ̀ lọ wà sọ́dọ̀ tí tó bẹ́ẹ̀ náà ni.
Màá wà lọ́wọ́, ní sùúrù, kí ló dé gan-an?
Ẹ lọ sí kí ni wèrè ń wẹ̀, kí ni ń wẹ̀ gangan ẹ? Ṣé wọ́n á kí ọ lẹ́yìn?
Má kí lẹ́yìn, mọ̀ ń bọ̀.
Ṣé wọ́n á nu wájú ẹ?
Sọ gbádùn.
Ẹ ọmọ wèrè tó gbádùn, ọba sì wo gbogbo wájú rẹ lẹ́nu sí yóò ti dáwọ́ lẹ̀ bí ọ̀pẹ tí náà mú ni.
O ti jẹ́ ìfọṣẹ sójú báyìí.
Wọ́n wo ọba àfọ̀ṣẹ sábẹ́ ìwọ lọmọ ẹ̀yìn oúnjẹ ńkọ́?
Mọ̀ ń bọ̀.
Ah, ọ ń bọ̀ bí bó èmi mọ gbọ́dọ̀ ń dún worowóró oúnjẹ náà kìsìn lẹ́ẹ̀kan. Ẹ̀ ah, ọ̀ lè bàbọ̀ yìí, kò sí àlà, kò sí àlà, ah, no problem. You get ẹ, I don get you tire. Ìyá ẹ lọ́rùn, èrè tiẹ̀ ń wẹ̀, èrè ń wẹ̀.
Ah! Ndé ọ̀rẹ́ rẹ̀ dókítà kìsìn. Kí ló yẹ fọ́ ní burúkú, kí ló yẹ fọ́ sí náà? Ah! Sáà tún súnmọ́ lára tó hùn ni. Irú rẹ̀ àdó òsì wọnú. Ah! Irú orí burúkú wọnú náà. Mo wà níná. Gbèsè gbèsè má.
Wèrè wo ní sọ̀rọ̀?
Táyì sí àbúrò káì.
Ah, Sídí, kí ló dé, kí ló dé tó ń wú bí ẹ̀yìn gàrí náà fọ̀ báyìí? Ah, ṣebí lẹ́ẹ̀kan tó sọ pé òun wẹ̀ lọ́wọ́, ẹ̀yìn o ti sáré wẹ̀ tán, ó ní ọkọ ṣe bọ́jú, ṣé ojú ẹyọ kan tó kù ni wọ́n fẹ́ ba ayé ojú nìjẹ́ ni?
Tó fi kúlẹ̀ ayé rẹ̀ mọ́ fojú bú mi mọ́. Ọ̀yá mọ̀ bọ̀ sáré, mọ̀ bọ̀ mọ̀ bọ̀.
Àà, èmi ò lè dọ́dọ̀ ẹ̀, òkè láyé tèmi wọlé nílẹ̀, dúró ń bẹ̀ kájọ máa wúra
Ó ti dáa, ìrìn bọ̀ ná. N tí mò ń rò tó bá rí bẹ́ẹ̀ wà náà ṣẹlẹ̀ lónìí.
Jẹ́ ń gbọ́.
Nígbà mo fẹ́ lọ wẹ̀ lẹ́ẹ̀kan, mo gbóúnjẹ sínú kìsìn, tá ń gbóúnjẹ o.
Àánú mi ti ẹ̀dùn pé ńgbà tó dé padà nísìn, ojú méjèèjì ẹyọ kan tí mo rò pé yóò fọ́ ni èyí ni ò tí ì fọ́, torí ńgbà tó sọ fún mi pé ọkọ̀ ṣẹ bọ́jú ńlànú ẹ̀ ti ṣe ń pé ah, àwọn ìyá ọmọ yìí sì padà fojú sunkún ẹ̀ po.
Ṣé mo fojú bú mi ni?
Ẹ jẹ́ mo fojú bọ nígbà tó kọ́ ṣẹ bọ́jú ẹyọ kan tó kù.
Kí ni òyìn kílẹ̀ fà síìtì náà?
Ọ̀dà ń fojú bọ, má bínú, inú mi dọ̀ pé ojú kejì sì là.
Ọ̀yá dákun, tá ń gbóúnjẹ nínú kìsìn.
Ah, ṣé ọ̀dẹ́ wà nínú ọpọlọ ẹni àbí eré ẹ̀ tẹ̀lé lẹ̀ ni? Ah, ńgbà tẹ́mi sọ kún ebi fún ọ̀bẹ ní pẹ́tọ̀ ebi ń pa mí, awórókó ti fẹ́ gbé mi, tá lọ ọ̀bá rò pé kó gbóúnjẹ kìsì, èmi wọn náà kìsì, mo sì bínú gbóúnjẹ mi kó ń bẹ̀ mọ́ lọ jẹ́.
Ọwọ́ nínú kìsìn. Ọgbẹ́ tí mo gbé lẹ̀.
Oúnjẹ mi.
Ọmọ ti dáràn.
Lọ́nà wo?
Ah, ó ti dá báwọn. Ó ti dá báwọn. Èmi sọ oúnjẹ lẹ̀ pé fún alára mi. Ó sì lọ gbé. Dákun, tá ń sọ fún pé oúnjẹ rẹ ní mẹ́mẹ́.
Àìdákun, báwo lèmi ò ṣe ní mọ̀ pé oúnjẹ mi ní mẹ́mẹ́ ń gbà mọ́ wọbẹ̀ tí mo bóúnjẹ ọ̀kẹ́ tẹ́mi ò mọ̀ pé tọ̀dọ̀ mi ní ọ̀jẹ̀ ni.
Ṣé ọ̀gbọ́ngbọ́n tí mo sọ fún ara pé ibi ní ọ̀pọ̀ ọkùn pé kò sóúnjẹ fún ọ lónìí?
Ẹ̀ẹ́n, kò sí wàhálà, kébi ó tó pa mí kù lèmi náà wọ́gbọ́n dá sọ̀rọ̀ ara mi.
Ó ti dá ní tó ṣeun dà. Ní tó ṣeun dà, tí màdàm bá dé, ọ wàá sọ fún wọn bó ṣe wọnú kìsìnì wọn. Tó gbóúnjẹ fún alára rẹ. Tó o sì tọwọ́ bọbẹ̀. Tó o kó gbogbo ẹran tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó o sí fíríjì. Tó o kó gbogbo míníàsì tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ ṣàlàyé ńgbà tí wọ́n bá dé.
Sídí Sídí lémi.
Ẹyin.
Èmi kọ́ ọ bọnú ọbẹ̀ mọ́ kẹrin ń bẹ̀.
Ẹyin.
Ẹ kò sí wàhálà, gbogbo àṣírí tiẹ̀ náà tí màdámù ọmọ tẹ́lẹ̀ táwọn náà bá dé, èmi ní ó tu léde kan. Gbogbo rẹ̀ sì Gbogbo rẹ̀ sì tútù tó máa jí kó abẹ́ aṣọ, èlùbọ́, gàrí, iṣu tó máa lọ gbé fún Saheed, gbogbo ẹ̀ lèmi ní wọ́n sọ bẹ́ẹ̀ mo sọ fún.
Àṣírí wo ni bẹ lọ́wọ́ rẹ o? Ó ti dáa. Ọ sọ yìí tí ì ṣe ilé ọ̀sọ̀ àbí bẹ́ẹ̀ kọ́?
Ṣé mi ṣe ohun tí wọ́n fẹ́ sọ?
Ó ti dáa. Bó bá tún wá dé lẹ́ẹ̀kan sí ìwà sọ fún wọn gbogbo àwọn ọmọbìnrin oríṣiríṣi àdúgbò tó ọmọ ń kó wọlé, tó ọmọ ń bá sùn àyìn, ń sọ fún wọn.
Ẹ o. 2-1 Everton àti Liverpool gbọ́ o. Tèmi náà bá tó wá rí màdàmí ní ọ̀tọ̀ wá sọ fún wọn pé tọ̀ gbogbo bí wọn náà ti máa kọ̀kọ̀rin tó máa kọ̀kọ̀rin wọnú ọlé débi pé Gani ọlọ́kadà tó máa ń lo ọ̀dọ̀ mi fún ìsọ̀ náà fún màdàm ó di tútù.
Wọn náà sì bímọ. Ó bímọ.
Ṣé wọn ò tí ì bí ó lò sí?
Ó sì bímọ.
Wèrè.
Ó parọ́ mọ́ mi lójú ayé mi. Tó jẹ́ pé ó jẹ́ mi lọ́jẹ́.
Lójú ọ̀rọ̀ tèmi ló ti ń parọ́ mọ́ mi, lójú ọ̀rọ̀ tèmi ló ti ń parọ́ mọ́ mi. Ẹ́ Sídí wàá lọ gbóúnjẹ tó kù tí mo jẹ kù lókè.
Nítorí ṣe ara ọlọ́mọ ló jìyà rẹ̀.
Wo n tó ṣe yìí, ìyá ẹ tó wà láyé, ìyá ẹ yóò jìyà rẹ̀, ìyá ẹ gẹ́gẹ́ kò ní yẹ ìyá ẹ, kò ní yẹ ìyá ẹ.
Bó ṣe rí,
Ẹ ó dán wèrè.
Ẹlẹ́dàá mi ò dà fún ọ.
Kò tún ní yẹ ìyá ẹ lẹ́ẹ̀kan sí.
Pé mo tiẹ̀ di ẹyin tó sì dùn tó gbé tó jẹ́ tí mo dín fúnra lára mi.
Sídí.
Ọlọ́run fi àjọ
Sídí, ẹlẹ́dàá mi ò wá dà fún ọ lọ́nà tó pọ̀ torí pé ẹyin ni ìrònà jẹ́ tí èbá ṣe ibi tí ń pa mí kò yẹ kí n jẹ́. Ẹyin burúkú ló dé, ẹyin òfò tí yọ já tàtà já ló dé.
Yé yé yé, torí pé ẹ̀yin ẹ̀ pa mí lẹ́kùn.
Sọmọ pé ibùdó owó rẹ̀ ń dùn.
Èwo ń bẹ̀?
Gbogbo rẹ̀.
Àti tolójú kan àti tìyá ẹ̀ mọ̀ mọ̀ kò ní yẹ̀yẹ́ ẹ lọ́nà ọ̀run.
Ẹlẹ́dàá mi
Bí wọn bá ti kú òní pẹ́ kú.
Olóṣì tí wọ́n lọ fẹ́ máa sọ ni.
Ah, tẹ́lẹ̀ ńkọ́, mo mọ̀ polówó aṣọ ṣe olùsí àfi òkú yẹ̀ ṣe kánífà wo wòlé bó ti rí.
Olóbùkún ni ọ̀rìn.
Olùsí ọmọ ọ̀fọ̀.
Mr. K. Olówà. Ah, Mr. K. Sister mi.
Àríkẹ́, báwo ni?
Káàbọ̀ ma, fine ma.
Where is Mr. Kayode?
Wọ́n wà ńbẹ̀, tó ń sùn.
Mr. Kayode ń sùn.
Bẹ́ẹ̀ni.
Lẹ́nu iṣẹ́ ni mò ń wọ́n tó yẹn ni wọ́n gbọ́. Kò yé mi o. Ah, kí ló ṣe wọ́n náà?
Mr. K. Mr. K.
What's this? Gbá wọn dáadáa.
Mr. K.
Mr. K, ṣe ti lajú? Hello, Mr. K. Irú ọtí wo lọ́wọ́ tó lé tó pélé?
Mr. K.
Àríkẹ́, bí bá gbé fún mi. Bóyá kò lọ, má ti bomi sí wọn lára ń sìn. Jẹ́ kí mi kúrò. Bring my bag. Lọ gbé omi tó pọ̀ dáadáa. Ẹ́ kò dá lé wọn lórí. I'm very sure tó bá máa fi domi yẹn lé wọn lórí tán, wọ́n máa jí. Tó bá dẹ̀ ti jí, sọ fún wọn pé wọ́n ní query kan bá mi nulẹ̀. Torí ọkọ mi gbọ́dọ̀ bá wọn báyìí. Ṣó gbọ́ mi?
Yes, ma'am. Mr. K. Ẹ jọ̀ọ́, kí lẹ jẹ? Kí lẹ mú?
Ah, mo gbọ́ sí gbà ó.
Ẹ káàbọ̀.
Àríkẹ́. Kí n kàn ra yọ sùn oorun ìṣẹ́jú díẹ̀ kí gbogbo arúgbó wa nà kó nà kó nà tàtàtà báyìí lẹ́nu bí ìṣẹ́jú kan náà mo fi sùn. Ah, bó ló ṣe yí mi lẹ̀lẹ̀? Wọ́n ló yí mi lẹ̀. Ìwọ ni mo mọ̀ pé ìwọ ni àràkàrà kan wẹ̀.
Ó ní kẹ́ yọjú sáwọn.
Ara mi ti nà báyìí, egun ti wà lára mi báyìí. Kódà kò sí létí tí lè ṣí géètì bí mo ti wà. Àwọn bá tí mo sùn fẹ́ẹ́rẹ́fẹ́ ni kí wọ́n kàn gbé mi lọ lé olówó bí ilé àwọn Dàmọ́lá tán fẹ́ràn night kí n máa ṣe night ń bẹ̀ àbí ọ̀dọ̀ àwọn ṣé wọn láyà.
Gbẹ́gìrẹ́ wá gbẹ́gìrẹ́ sáró kí náà sọ kó di tàtàtà àní kí náà sọ kó di tàtàtà ìjà gbọ̀rẹ́ wúwo. Nígboro wọ̀nyé. Àríkẹ́ pìrìọ́dà MSP náà fẹ́ ọ̀dà. Àríkẹ́ pìrìọ́dà ó yá pé kárí ó tàbí kíìlì sí o. Àríkẹ́ pìrìọ́dà MSP náà fẹ́ ọ̀dà. Gbé wá o. Àríkẹ́ pìrìọ́dà Ṣáìtà Adé o. Ajẹ́jẹ́ tán ni ó, ẹja bùbù tán. Tí n bá gbá mú o, ẹni mo máa la tán, mo máa la tán sànfíàn.
So the change 19 àbí àlárọ̀. Babes. Babes. Oh. Hello?
Oh,
Báwo ni? Ṣàlàfíà ni.
Baby. Ah, o ti ready fún ibi iṣẹ́? Mo mí ipò tí ń lọ síbi iṣẹ́.
Láago mélòó?
Ẹ náà.
Mo ti lọ bí iṣẹ́. Mo ti dé. In fact, mo stay extra 2 hours níbi iṣẹ́. Right now it's 6 o'clock.
What?
Aago 6 ti lù. Ah, ṣé pé tí mo fi lọ tí mo dé yẹn, ò jí ò dìde?
No, now. Ó ń rú mi lójú, kò yé mi náà ni. Because mo rò pé ó ṣe ń lọ bí iṣẹ́ ń sìn nígbà tó wá sọ fún mi pé a ti wà ní 6 p.m.
Ní sọ̀rọ̀, eléyìí tó ń sùn bí olóyún.
Mo rántí pé lánàá tí mo wọlé.
Olóyún. Ṣé kò ṣe pé Ọlọ́run ti gbàdúrà wa?
No, baby, stop. Mi ò lóyún náà.
No, mo ọkọ tí mò ń rò.
Mi ò lóyún, kí n má sọ fún ẹ kí mo ti lóyún náà.
Aisha.
Of course mi ò lóyún, seriously.
Okay, Àṣebáyé, tó bá ti di àárọ̀ ọ̀la kí n tó lọ sọ́fíìsì, fún ara mi, máa drive ẹ lọ sí hospital. Then you meet the doctor, wọ́n run test fún ẹ. Just maybe there may be a good news somewhere.
Mi ò lóyún sẹ́, try to understand, ọ̀rọ̀ ẹ̀ kàn rú mi lójú, kò yé mi.
It's okay, it's okay, it's okay. Mo ti gbọ́. Mi bá ní kí n prepare coffee fún ẹ, but kò wà healthy fún èèyàn tó wà ní condition ẹ̀. So jẹ́ kí n get milk fún ẹ.
No, kò ní o understand.
Come on.
No, wait, see, ohun kan tó ṣẹlẹ̀, mo ṣe pé mo lóyún, but ọ̀rọ̀ yẹn ò tí ì yé mi fún ara mi tí mo ti sùn láti àná.
Wọ́n máa ọ̀rẹ́.
Now,
Àwọn ìyá wa máa ń sọ pé èèyàn sùn bí olóyún, oorun yẹn ló sùn yẹn. So jẹ́ kí n get milk fún ẹ, ó wà nourishing.
Thank you.
Ah, ó rẹ̀ mí o.
Tired. Me too. Ah, but irú mi wà ní mo sùn. Tọkọ mi fi lọ bí iṣẹ́ tó fi dé. Mi ò dé jí.
Gbẹ́gìrẹ́ wá kógìrẹ́ sọ̀rọ̀ kí náà sọ kó di tà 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 àní kí náà sọ kó di ta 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 ìjà gbọ̀rẹ́ wúwo. Nígboro wọ̀nyé Àríkẹ́ pìrìọ́dà MSP náà fẹ́.
Mo ní mo lọ lọ tó ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ jáde nílé. Then kó bàtà dání. Irú aṣọ wo ló wọ̀? Mo dáràn.
Ọ̀rẹ́ mi Becky ló ń ṣe birthday. Mo lè wá sọ fún pé mi ò wá o, òun ló ní mo gbọ́dọ̀ wà ńbẹ̀.
Àríkẹ́, bọ́ síbí.
Ma.
Ọ̀rẹ́ ẹ̀ Becky ló ń ṣe birthday ní òru ọ̀gànjọ́. Ṣé alẹ́ làwọn máa ṣe birthday ni? Wọn ò lè ṣe lọ́sàn-án gangan. Àti wípé o ò sọ fún mi pé ó fẹ́ lọ sí birthday ọ̀rẹ́ ẹ̀. Tó bá dágbére fún mi, ṣé mi ní fún láyè kó lọ ni? Sọ fún mi.
Yes, ma.
Ó wá kó bàtà, òun yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ. Tó túmọ̀ sí wípé bó ṣe máa yọ jáde lélẹ̀ tí mi bá.
Ah, rárá o, rárá.
Tó túmọ̀ sí pé bó ṣe máa rìnrìn wèrè káàkiri lélẹ̀. Àbí?
Ọ àmì mi lórí o, first time náà lélẹ́yìí máa mi.
Ọmọ oníbi níran lórí ibi wèrè báyìí. Àbí òun ìwò wò báyìí. Right?
Rárá ma.
Ok, kò sí wàhálà. Èmi dẹ̀ ti mú eléyìí ni mo ti rí ẹ. Ṣùgbọ́n mi, tó bá yẹ pé òkè ń rìn bẹ́ẹ̀, á dà kó stop ẹ̀ láti rí lọ gbogbo rẹ̀ wò ṣì báyìí lára ẹ̀ mọ́. Ṣùgbọ́n mi, bí mo ṣe di ojú mi kí n tó là, mo ti gbá yàrá ẹ̀ lọ.
Yes, sir.
Gbọ́dọ̀ ẹ̀ kó bá tó yẹ. Kí ló dé? Ẹ bó ṣe múra bí eégún oníhòòhò.
Àríkẹ́ pìrìọ́dà ó yá pé kárí ó tàbí kílì sí o. Àríkẹ́ pìrìọ́dà MSP náà fẹ́ ó yá gbé wá o. Àríkẹ́ pìrìọ́dà Àríkẹ́ pìrìọ́dà Láìta àdé o. Ajẹ́jẹ́ tán ni ó, ẹja bùbù tán. Tí n bá gbá mú o, ẹni mo máa la tán. Mo máa la tán sànfíàn. Àríkẹ́ ti mú Mr. Faransé o. Ó ń gbóná fẹlifẹli, gbóná fẹlifẹli, ó ń gbóná fẹlifẹli, gbóná fẹlifẹli, ó ń gbóná fẹlifẹli.
Àríkẹ́ pìrìọ́dà.
Èwo mi fún ara mi náà. Mo tẹ́ ju program tó ń wo ìlọ, mo ti ń lọ, mo ti ń bọ̀ látẹ̀kọ́ wájú ẹ̀. Mo ẹ̀ sáré kò ti fà mí padà, kò ti grab mi lẹ́ẹ̀kan náà, ó tiẹ̀ ṣe bí pò rí mi rárá. Why are you doing this to me now?
Mi get point ẹ̀ ń lọ ń bọ̀ kí n fa ẹ́ mọ́ra kí n
Okay, my point is I need you. Mo fẹ́ ká jọ ṣeré.
Ẹ ṣé mò ń bá ìjà ni?
Inú.
Èmi àti ẹ ò jà náà, mo ń wo TV sí, o dè do the block ẹ má ṣe bẹ́ẹ̀ náà.
Stop it. Nǹkan tí mò ń sọ náà, láti mọ ìgbé mo ti ń bẹ fà pé mo miss ẹ, mo miss ẹ.
Ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀.
Let me just.
Ní stop náà, kí ló ṣe ẹ́, kí ló ṣe yìí? Kí ló ń ṣe báyìí fún náà? Ẹ ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀, farabalẹ̀, calm down. Ṣóúnjẹ ni? Kò kí n ṣóúnjẹ, of course. Ẹlẹ́ẹ̀kejì, ó mọ̀ ń pa love language and love science ni. Tó bá mọ nǹkan, mú fóònù ẹ, Google it out. Ó wo ní òkè o miss mi, o fẹ́ kájọ ṣeré, mi ò bá ìjà, mi ò bẹ, mi àtẹ́jọ sọ̀sọ̀ mọ́jú mi báyìí ni. Mo ṣọ̀bá tí mo lè ṣe ń jẹ tàbí jẹrin. Then what all this mo miss ẹ, mo ṣe kankan sìn? Ẹ wo bí.
Nàìjẹ́ta ìjẹrin bá wọ every second ẹ kò máa fọ́.
Ẹ òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni, ìyẹn fẹ́ ìjọba níṣẹ́. I work, I go to work every morning, I come back very tired and I do my best. Má sọ pé dandandandan kí wọ́n máa ṣe kankan sìn.
You can't be tired, I'm your wife. Má ṣe wo nǹkan tó ń ṣe fún mi kó dáa. Ṣé bí kàkọ́jọ́ sùn sùn kó sáré ṣe nǹkan tó fẹ́ ṣe pápápá ní ká dẹ̀ wá òkè. Àbí má dẹ̀ sùn wá dẹ̀ wá bá mi wá sùn lé mi lórí.
Problem kan tí mo ní pẹ̀lú ẹ ni pé you are too backward. As far as I'm concerned, you are still in 1960. Kíkan kíkan sùn lé lórí kàtẹ́ kíkan kan, ah, ó tí ẹ gbà láti adapt. Sórí wọ́n pè nǹkan ní love science and language. Kò yẹ bí mo ṣe jókòó yẹn sìn tó yà kó nídìí mi fún kankan fẹ́ kí n ká tẹ̀jọ́ ṣe kan papọ̀ ẹ́. Àwọn ọmọ tó wà ń tàṣà, àwọn ọmọ Gen Z yẹn, ó ní bó ṣe ń ṣe. Ìwọ náà wo nǹkan tó ń ṣe yẹn sìn, mo ń faṣọ lórí bra, wọ́n sọ pé kí ni wo stop ẹ̀ jàre. Tábàtà bá sọ tán sìn, wàá bọ́ bedroom, wàá rú tó wà ayé ayé kan mọ́ra sìn, wàá ní ẹ̀yà but you are romantic enough. Stop ẹ̀. On normal day, wàá kàn wá, wàá wọkọ ẹ, wàá ṣe kan mọ́ ìjókòó yẹn sìn, wàá kàn wàá jókòó lé mi, wàá fìdí rí mi, èmi náà wàá mọ̀ pé òkè signal tó ń pass lélẹ̀. Àwọn ẹyẹ gan wọ́n ní signal tó ń pass fúnra wọn, àwọn ajá wọ́n communicate. Ẹdìyẹ orí ni akọ́ṣẹ́ báyìí yẹn náà súnmọ́ àti wọ́n á lè ra gírígírí, wọ́n á bẹ̀rẹ̀ wọn kọjọ́ kó wọn di bẹ̀rẹ̀ gbára wọn kò kíra wọn mọ́lẹ̀. No, it's not done like that, it's not done like that. Kò dáa, kò dáa, má ṣe bẹ́ẹ̀ mọ́.
Ibo nǹkan tí mo dá láti ṣe náà ni tó mo ṣe ní kò
máa. O try kankan láti ṣe nǹkan kan ó ní síyìí tó bọ́ Ẹ ló kissing kan ló ń ṣe.
To kiss you.
Listen, ọjọ́ mi mo ṣe jókòó yẹn sìn, wàá kàn wá ní wàá dẹ́ kúnlẹ̀ wọ̀, wàá fa ṣòkòtò mi, wàá gbé máa jáde, wàá dẹ́ máa kọrin lọ.
What?
Ẹ.
Kí n gbé kíní ẹsẹ̀ nu.
Ẹ kí ló ṣe?
Ẹnu tí mo fi ń pray fún ẹ every morning. Ah ah. Ìyẹn ò dáa náà, ìyẹn ò dáa tó náà, tí mo fi ń gbàdá sọ lọ́wọ́ bá tí mo fi ń pray fún wọn náà, màá máa gbé sí ẹnu mi.
Ẹ jà jà. Inú Inú Bible ló àbẹ̀ kó dáa, inú Quran ló àbẹ̀ kó dáa.
That's bad.
Nígbà tó ń sign ní court jọ wedding wa, I give my body and my soul. Ó mọ̀ gbà yẹn. Ṣé wọ́n kọ sí pé exception wà fún mouth to something àbí something to?
Inú kò dáa, ẹ máa fẹ́ mi tí máa fi pray.
Ẹ ó máa lọ Kó o jẹun wo tí mò ń
sọ̀rọ̀ báyìí. Ọkọ mi, ṣé kò ṣe pé o ti lọ ń ṣèrànù ta? Àwọn ọmọ kan ti ń gbé nǹkan ẹsẹ̀ nù àbí kọ̀ọ̀kan ló ṣe ń sọ ọkọ tó ń sọ because mi ò kò yé mi.
Èmi ò ráyè. Ojú kan báyìí ládàá tèmi máa ní.
Ẹ bọ̀
Nǹkan tí n bá fẹ́ lára ìyàwó mi máa sọ fún un. Lọ adapt. Tó bá ti adapt sí style tó wà ń tà sí, mi ò ṣe mi wà interested. Ọmọ wo program jàre. Jẹ́ kí n wo program má bẹ́ẹ̀ já o. Stop jàre, ní mo ń wo nǹkan lọ́wọ́, kí ni mo gbélé yẹn.
Okay. Now is he Dante, right? Is he someone that's your type?
Oh, he's well dressed. I love his height. You have a nice smile. I just don't really like deadheads, but that's it.
That's
That's it. But they're really nice though. They're real.
Àní tẹ́ bá rí bí wọ́n ṣe pariwo mọ́ mi. Ara mi bù máṣọ ni, àfi bí pé ilé ayé fẹ́ parẹ́.
Ọmọ kejì ló wà nínú ilé yín yẹn o.
Wo, èmi gan mọ̀ o, Ọlọ́run.
Wo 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 wo, even at that, eh? Ká wá sọ pé ní situation tó find ara ẹ̀, you couldn't pick up or call anybody, you could not even text. Tó bá kàn tiẹ̀ lè bẹ́ anybody sọ̀rọ̀, ṣé bí tàwọn ọ̀rẹ́ ẹ̀ wa ni àwa ìmùlẹ̀.
Ẹ wo, ẹ má bínú. Ẹ má bínú, it's not my fault. Mi ìmọ̀ nǹkan tí màá sọ fún yín ni.
Bẹ́ẹ̀ náà ni, ẹni lóyún oṣù kan gan-an kò ṣe tó ẹ̀. Anyways, Alpha, ìwà àtọkọ sista ẹ̀. Ish. Yeah, ó ń ké.
Ó ń dùn wọ́n.
Ẹ stop now. Sherry, mo ń gbádùn kínní Brian steady steady. Èmi náà lè ṣe kínní, mo ń kó fún back to back. Ṣé wá rí kò wá sí any angle tó ti bèrè ẹ̀ báyìí tí mi kì í làálẹ̀ fún. Bébí mi náà dẹ̀ tún ṣe kínní. Ó ń tẹ́wọ́ steady steady.
Ojú inú ẹ̀ ń dùn gan, ó ń dùn mọ́ gan.
Ẹ tẹ̀ wá mọ̀ nǹkan tó fọ́ ni. Ṣé wá rí òun àti sister mi, wọn ò rí tara wọn rò mọ́. Tó ti fọwọ́ kan sister mi last, tó ti fọwọ́ kan wọn sìn. Á ti tóṣù 3.
Are you serious?
I'm fucking serious.
Àríkẹ́, ó ti báyé bọ̀dá oníbọ̀dá jẹ́. Ìwọ gbọ́gbọ́ ló ń pè gbémi débẹ̀, gbémi débẹ̀, gbémi débẹ̀, gbémi débẹ̀. Ó ní láì.
Ẹ̀yin náà la bá ń bẹ̀.
Nísùúrù, nísùúrù, nísùúrù. Báwo ló ṣe wá ń ṣe ọmọ ọ̀dọ̀ yín Sídí tó ń stress ẹ yẹn? Báwo ló ṣe ṣọ̀rọ̀ ẹ̀ síná?
Ìyẹn Sídí, ó máa ń sùn bí wèrè ni. Ṣẹ́rí, sister mi gan kò yọ wọ́n lẹ̀ o. Ibi tó lè dé, èmi àti Greg lẹ́gbẹ̀ẹ́ sister mi báyìí, a máa máa kó fúnra wa, wọn ò dẹ̀ ní tají, wọn ò ní mira gan.
No way. Dúró, ṣé tí sister yẹn bá ń sùn lọ́wọ́, ṣé ẹ̀gbọ́n ẹ̀ tó bá ní bá wọn ta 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 ta, ọmọ yẹn kí gbé ta, ẹ̀gbọ́n ẹ̀ ò ń gbọ́ gbogbo àwọn tàtàtà ẹ ni?
Ṣẹ́rí, àti tàtàtà àti gbàgbàgbà tí a máa fi ṣe tán, tí a máa fi parí, wọn ò lè gbọ́n kankan.
Irọ́ ni, wọn ò gbọ́ kankan.
Ayé yín ti bàjẹ́.
Ọmọ.
Gbogbo nǹkan tẹ́ ń sọ dùn. Gẹ́gẹ́ bí wọn náà ṣe sọ, ó ní tẹ́wọ́tẹ́wọ́ ni Mr. Greg. Èmi ò tiẹ̀ fẹ́ gbọ́ pa. In fact, etí mi ti di, wọ́n ti gé mi létí lọ. Ọ̀gbẹ́ni tẹ́wọ́ fáwa, àwa gan fẹ́ gbọ́ gbá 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 gbá.
Ah, because every time I come, máa fetí gbówó ni I collected so so billion.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ẹ relax. Ẹ lọ fọkàn balẹ̀. But then, kí n tó lè tẹ́wọ́ fún yín, ẹ máa kọ́kọ́ máa sàmì kórí mi máa gbọ́.
Ẹ jẹ́ kí wọ́n Àríkẹ́ Brianna, Àríkẹ́ Brianna,
sàmì kí máa gbọ́.
Àríkẹ́ Brianna, Àríkẹ́ Brianna, Àríkẹ́ Brianna, Àríkẹ́ Brianna.
Ẹ tún máa ní pre-order anything.
Let's go! Pre-order anything. Wo yẹ kó lè ti máa wúbà ìwé àdáwò. Portable gan-an kò ń ṣe tó ń lè tó lè wá dáwó. Wọ́n máa fọ́ sí
ìgboro. Ẹ fẹ́ kọwọ́ bọ báàgì.
Àwọn akọ́wọ́ bọ̀ wọ̀ wọ́n là á advice ẹ̀ táyé ẹ̀ fi ní ìtumọ̀.
Ẹ drop details.
Máa mi drop details, máa check máa ká ìka mi lẹ́kẹ̀ẹ́.
Ó yá gbé wá o. Àríkẹ́ Pìọ́dà. Àríkẹ́ adé o. Ajẹ́jẹ́ tán.
Báwo ṣe ṣe tó fi lóyún?
Èmi náà mọ̀, torí mo ṣe ní kí wọ́n á sọ fún
But ó yẹ kó mọ̀ láàrin mi àti ẹ pé o lè lóyún.
I know. Torí ẹ̀ náà mo ṣe ní kí n sọ fún ẹ. But don't worry, màá wá nǹkan tí màá ṣe sí i. Mo kàn máa need kó assist me pẹ̀lú little change.
Listen, ní ọ̀n ṣe big deal. Máa fún ẹ lówó gidi, owó tó tọ́wọ́. Mo pé èrò wa fetí gbọ́ pé olóyún fọ́kọ ẹ̀gbọ́n ẹ̀. Do you understand now? What we do now is this, huh? Ìwọ ni kọ̀ọ̀kan ṣe help kan fún mi. Make sure pé ibi tó ti ṣe, ibi tí wọ́n ti lè rí traces ni. Tó lè ti máa ṣe clean without complications.
I'll try.
Do you understand? I'll give you enough money.
Thank you.
Thank you, darling. Ṣé gan ni. Ah, come on. Kí ló ń ṣe ẹ́?
Mo tún ṣe fẹ́ kiss.
Ló ń ṣe ẹ́ náà.
Kékeré wá kókìrẹ́ sáró kí náà sọ kó di tàtàtà àní kí náà sọ kó di tàtàtà ìjà gbọ̀dẹ̀ wúwo nígboro wọ̀nyé. Àríkẹ́ pìrìọ́dà MSP náà fẹ́ ọ̀dà Àríkẹ́ pìrìọ́dà.
Yeah, hello Becky, what's up? Babe, má bínú jọ̀ọ́. Báwo ló ṣe lè bá mi arrange pẹ̀lú doctor yẹn? Owó kíní yẹn ti ready. Kó tẹ̀lé sáré bá mi ṣe abortion yẹn kó kúrò nílẹ̀.
Okay, oya, okay, yá jẹ́ kí n pe doctor yẹn, jẹ́ n pe doctor yẹn. Máa béèrè lọ́wọ́ ẹ̀, so time tó bá ti sọ pé ká wá àkànjọ lọ bẹ̀ ni.
Mo bẹ́ kí mú fóònù fún mi jọ. Ẹ̀lú Àríkẹ́, kí ló ṣẹlẹ̀? Ah, ah, ṣé ò létí ìgbọ́ ni? Ṣó fẹ́ parẹ́ ẹ ni? Dá mi lóhùn, ṣó fẹ́ dẹ̀mí ara ẹ légbodò? Ah, ah, ṣó mọ iye ọmọ tí Ọlọ́run kọ mọ́ ẹ látọ̀run wá ni? Ó wá fẹ́ Wọ́n ṣe máa ṣe
Kí ni mo fẹ́ ṣe?
Ẹ̀yin náà ṣàmọ̀ pé nǹkan tó tini lójú jolè lọ́wọ́ à.
Ojú tó yọ lọ gbẹ́nu ẹ̀ sàn jọ. Kí ni? This is like an opportunity for you. Opportunity ńlá rèé fún ẹ. Ah, láti ọjọ́ tí àǹtí ẹ ti ń wá ọmọ, Ọlọ́run wá gàgà fún ẹ ní opportunity pé òkè ìwọ ló máa gbé ọmọ yẹn fún bọ̀bọ̀ tó lówó tó fàìn dànùdànù yẹn, ó wá ló máa ṣẹ́. Ah, ó ò lè ṣẹ́ lójú tàwa o, ó ò lè ṣẹ́. Nǹkan tí àǹtí ẹ bá náà fẹ́ bá ẹ fà, àwa gan á dúró tiẹ̀ tán, ẹ̀yìn ẹ báyìí la wà bíi ké.
Mo kàn ń wò pé kí n má dalẹ̀ oníléwú náà ni. I think I'll think about that. Ẹ kò fún mi time díẹ̀, máa rò, máa get back sí yín.
Àríkẹ́ ti dé. Àríkẹ́ ti dé. Ní àlè gan yé.
Ṣé màá
Kékeré wá kókìrẹ́ sọ̀rọ̀ kí náà sọ kó di ta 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 àní kí náà sọ kó di ta.
Listen, listen, listen. Mi get point ẹ. Kí ni nǹkan tó ń gbìyànjú àti sọ fún mi?
Okay, listen and listen good. Eh? I'll do you a favour. Sórí oyún tó wà nù mí yìí, I cannot abort it. Mi ò lè ṣẹ́ oyún kankan.
Ṣé wàá òkè ṣá?
Wọ́n ti ní kí n má ṣẹ́yún. And this baby, I am keeping it.
Mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó daft.
I am not daft.
Mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó lérò pé. Now, báwo ló ṣe ń gbọ́ pé olóyún fún ọkọ ẹ̀gbọ́n ẹ̀? Ṣé o mọ̀ pé àbúrò ìyàwó mi ló jẹ́ ni? Listen, ẹ̀sìn kankan tó ṣe ẹ́, o lè keep oyún yìí, but o ò lè keep ẹ̀sìn. Now listen to me, máa fún ẹ ní owó gidi, wà á lọ sọ́dọ̀ good doctor tó máa ṣe oyún yẹn fún ẹ, nǹkan kò dẹ̀ ní ṣe ẹ́.
Ish, hold it. O mọ̀ pàbúrò ìyàwó. Okay, o ṣẹ̀ṣẹ̀ mọ̀ pàbúrò ìyàwó ẹ̀ ni mo jẹ́. Right? Ìgbà tó ń ṣe tó ń dùn mọ́ ẹ, o mọ̀ pàbúrò ìyàwó ẹ̀ ni mo jẹ́.
Má gbé yẹn wá o. Àjọ gbádùn ara wa, àjọ enjoy ẹ̀ ni.
Òun náà ló ṣe Òun náà ló ṣe lóyún, and I can't abort it.
Mo yàtà, wọ́n náà dẹ̀ yàtà. And that's it. O lè keep ẹ̀. That period.
I cannot abort it.
Ìjọba pẹ̀lú rere ẹ ti wá níbi tẹ́ ẹ̀ fúnra yín lóyún. Daddy, àbúrò ìyàwó yín ẹ sì mú mọ́lẹ̀ ọmọ lọ́mọ náà, inú òbímọ tí yẹn sì rọ́ lóyún.
Sidi.
A kò sí dọ́kà wa ná bí abẹ́ bí yín ṣe rí nu fún ìyàwó kọ́ fọ́mọ fẹ́gbọ́n kọ́ fábúrò.
Sidi.
Daddy.
Mo ń yà mí.
Evidence mọ̀ ń tọ́jú ni mo fẹ́ sẹ́.
Fún mi fóònù ẹ̀.
Receipt ni.
Fọ orí ẹ̀. Sọ́rí. Tó bá sálọ wà á lè mú ìyàwó rẹ̀ ni. Fún mi fóònù yẹn. Fóònù yẹn.
Daddy, ẹgbẹ́ kọ́.
Give me that phone.
Ah, inú. Nta fi táwa fi ń jẹun nù. Nta fi ń jẹun náà nù.
Kí ni password ẹ?
Ìmọ̀ bá sọ ọdún mi.
Kí ni password ẹ?
Orí mi ní ti máa ń wá ẹ̀yà ọ̀dọ̀ ẹ̀jẹ̀ sọ márùn márùn ni. Ìwọ́n ti ní ti fóònù mi, privacy mi nu. Láì ṣe sáà tẹ̀ ju fóònù fóònù. Ẹ ti delete receipt.
Iṣẹ́ ẹ̀ ti tán lólè. Okay?
Ìtẹ̀sọ́ pé iṣẹ́ àmì ọ̀tá mi ń tẹ́ delete owó mi tẹ́ delete, inú dùn mí jù àbí kí wàá lè léyìí báyìí. Wọ́n ti dábàá ó ti dá. Orí mi ti gbẹ́lẹ́ wá ìgbà pa. Orí mi ti gbẹ́lẹ́. Ó ti dábàá àrífẹ́ ìgbà ṣe ìka. Ó ti bàdé bí oyún ẹ̀sìn wọn ṣe é nù. Sáàbì mẹ́tì wá rẹ̀ oyún rẹ̀ wọ́n ti delete receipt tí mo ní lówó. Ó ti dábàá ó ti dá. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe Olúwa ò fẹ́ bẹ́ẹ̀. Kẹ́ ẹ mú èèyàn kẹ́ ẹ fún lóyún. Tí ìbá ti sọ fọ́gà mi, bàbá mi ò rẹ̀ lóyún tàbí òun náà.
Wèrè lélẹ̀. Ta lélẹ̀? Sidi, are you mad?
Sọ wọ́n yára méjì. Ojú rẹ̀ kọ́ tó delete receipt.
Oh, gbogbo òṣì tó máa ń ṣe ń gbà yẹn ni. Tó bá dẹ̀ ti sọ ọmọ àlè ni ẹ́. Tó bá sọ fẹ́ gbọ́ mi, ọmọ àlè ni ẹ́.
Sọ́rí, bàbá ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ sì ní ìrọ̀lẹ́ wọ́n ti delete. Tí èmi gbogbo láyé máa ṣẹ́jú sí mi. Orí mi ti gbọ́dọ̀ gbọ́ pa. Orí mi ti gbọ́dọ̀ náà. Receipt ta delete gbogbo mi kọ́kọ́ yìí wọ́n gbọ́dọ̀.
Ẹ ló jẹ́ kó sọ̀rọ̀, kí ló dé? Jẹ́ kó sọ̀rọ̀ náà. Mọ́mí ni mo gbọ́ ẹ.
Mọ́mí yọ̀dà fún yín. Receipt tí wọ́n fi mọ́ mọ́ tí wọ́n gbà lọ́wọ́ mi kan ní kábíyára. Sẹ́yìn àbúrò mi ta wò yìí. Sẹ́yìn bá ṣe wò wọ́n yìí. Àwọn bàbá wọ́n sì fún àbúrò yín. Pèsè ẹ̀sẹ̀ ẹ̀sìn. Ẹ̀mọ̀ ẹ̀mọ̀ ìjọba mọ̀ má delete receipt náà ni. Wọ́n bá mọ̀ fún àbúrò yín lóyún. Ó ti lóyún bó ṣe wà yìí. Kèé sẹ́yìn.
Tell me it's not true.
Òkè ti gbàgbé ìbò sí. Òde gba àdá tẹ̀ ó káwọ́ lérí. Bàdìyẹ́ dá mi lókun ló máa fọ́ lẹ́yìn ni ó kò burú.
It was never intentional. Èṣù ló fà á jọ.
You are sorry. Iṣẹ́ èṣù ni. Téèyàn Ọkùnrin bá ti bẹ̀rẹ̀ òṣì orí burúkú tẹ̀ bẹ̀rẹ̀ tí ní ṣe àwọn òṣì tẹ̀ ṣe lẹ́ máa sọ pé iṣẹ́ èṣù kọ́ ni. Èṣù yẹn ló tiẹ̀ ló fi ṣe ẹ̀kọ́ tó yẹ kó ṣe, right? Wo àbúrò bá lọ rẹ̀ ayé o, Àríkẹ́, wo bí àti accept it pé o ti lóyún olórí burúkú tó fẹ́ ní, ṣùgbọ́n mi kò sí problem, but tèmi ni wípé ní èmi àti nísìsiyìí tí mo yẹ sọ yìí, èmi àti ẹ a máa jẹ́ ọ̀dọ̀ doctor. Ṣé oyún wèrè tó wà nínú ẹ̀, ọmọ àwọn kọ́ bá mi yọ́ dànù. Tó bá wá yọ́ dànù tó máa wá gbé padà wá sínú ilé yìí, wọ́n wá kó ẹrù ẹ tó kéré tó wò wá kókó nulẹ̀ mi tó ní mo ní kó lórí burúkú ọmọ ni ẹ. Ó dẹ̀ kì í ṣe èèyàn, òun ni mo ṣí ẹ, ó dẹ̀ fi mi sú mi. Àmọ́ kò sí wàhálà lóyún náà ni kò ní dọ̀là, wàá kó ẹrù olórí burúkú ẹ, wàá kó ònú ilé fún mi. Àmọ́ màá kọ́ ṣe oyún ìdánù náà. Only first, ó dẹ̀ lè mú ọrẹ ládùúgbò oore tí mo ṣe fún ẹ. So òkú tó fẹ́ fi sọ fún mi lélẹ́yìí pé kò lóyún fún ọkọ mi inú ilé ìkọ́, inú ilé ò ní gbà ẹ̀dá tẹ mi ò ní gbà oyún wẹ̀rẹ̀ máa ṣẹlẹ̀ lẹ́ni, ṣùgbọ́n olórí burúkú ọmọ
Ọ̀tá ń jẹ́ òpè òtí ẹ̀ nílé dáhùn.
Láyé ọ̀rẹ́ tí wá ò lè ṣẹ́yìn kankan.
Hello, àwọn ọ̀rọ̀ kún wọlé lẹ́yìn.
Ah, sister, ẹ dájú o. Tí kì bá ṣe pé bóyá ẹ burú léèyàn ni. Ẹ̀rọ ọmọ báyìí tó padà ní nǹkan tẹ̀yìn ò ní. Bẹ́ẹ̀ ni, tẹ̀yìn ò mẹ́tí wọ́n sọ pé ẹsẹ̀ oore lóore wọ́tọ̀ ni. Ẹ ilé wa padà wá ní achievement tẹ́ni. Ẹ wá ní pé kó yọ apààyàn nírú ẹ̀yìn. Ẹ nílé yìí táyé ń sọ yìí, níbi táyé dojúkọ yìí, lè wá ní pé kẹ́nìkan lọ máa kó lọ abort. Sister, you are ajat killer. As a matter of fortune,
I am assassin.
Kí ló ṣe yín? Ibo lẹ ti jẹ́wọ́ tí ẹ lókun lọ́rùn? Ṣé wà ókè? Ṣé nọ́mbà ṣe wà ókè? Ṣé sílẹ̀ yà ni? Are you guys okay?
You're scared. Don't be scared.
Ṣe rí èyí tẹ̀ wọ̀ yìí? Ṣiṣẹ́ ni.
Ẹ bọ́ ẹ bẹ́ẹ̀. Níbo?
Níwájú ta ni?
Eléyìí, oyún eléyìí tó ní kò ní yọ. This pregnancy is here to stay. As a matter of fact, we are not scared.
Yes.
Àríkẹ́ lè máa jà, àmọ́ láwọn wèrè kan tó gbójú. Ṣé ní ta bá dé kìyìn báyìí? Ẹ lè kó bí àkọ́ mi wà.
Bẹ́ẹ̀ni, àwa jọ máa kọrin. Ayọ̀ abara ayọ̀ abara ẹ̀ ní kúre.
Ẹ wo, sister, ẹ lè dáyà já wa o. Ẹ̀rí máa jẹ́ mi ìṣó lélẹ́yìí. Látàárọ̀ láti ń record yín. Gbogbo ayé ló máa gbé pẹ́fẹ́ kọ́mọ yìí kò ṣẹ́yún. Ẹ fẹ́ pa ni, ẹ fẹ́ pòun àtọ́ offspring yẹ. Future leader of tomorrow, president lọ́la.
Ẹ wá Àríkẹ́, tó bá láìka rẹ̀, sọ fún àwọn news tó wájú ẹ̀ kó kó ní burúkú ọkọ̀ òun ilé ọkọ mi. Bí bẹ́ẹ̀ kọ́, kí ló fẹ́ ṣe fún mi?
Hello, o gbọ́dọ̀ wà, tó bá dẹ̀ gbọ́dọ̀ wá, a máa uproot ẹ̀. Ṣé nínú ilé yìí, ìwà àtàríkẹ́ ni.
Helbi, this is husband. Helbi, this is husband, guys, this is husband. Ṣẹ́rí, tí ẹ ò bá jáde, bí mo ṣe di ojú yìí, tí n bá la ojú yẹn, tí mo ṣe rí yín bí, èṣù máa ṣe.
Kẹ́ tó fọ́ pọ́npọ́n mọ́ wa lórí. Ẹ wà á record o. Tínú yín bá dẹ̀ bí mi jù sí, màá sá sórí afẹ́fẹ́ báyìí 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 báyìí. Ẹ̀rí máa jẹ́ mi ìṣòro ilé. Guys, this is the face of the husband that impregnated her.
Our friend.
And wanted her to abort the pregnancy that her has for him.
Yes.
And you see that woman at the back? That is the first wife.
Yes.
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 Hold her responsible if anything happen to her.
Hello. Hello. Mi ò ní time tẹ̀yìn méjèèjì. Àríkẹ́, if you like yourself again, sọ fún àwọn ẹranko tó wà ń báyìí kó jáde kó lulẹ̀ mi.
Sister.
Or else.
Alábì kankan. Ìyàwó kékeré lélẹ́yìí. Ìyàwó kékeré lélẹ́yìí. Ẹ wo oyún ẹni tó bá lọ oyún ó ní olóyún ló lọ́kọ o. Kò ń ṣe ọlọ́bẹ̀ ló lọ́kọ. Dandan ò ní jàbọ́ làbúrò tó gbójú.
Baby, fúlọ́rọ̀ sọ.
I'll be right back.
You be right back for waiting. If you still be right back, you're still going to meet us here. I am telling you that for a fact.
Àríkẹ́ Bíọ́lá, Àríkẹ́ Bíọ́lá,
Tó bá ṣe ní wàá jẹ súlẹ̀ bọ̀ bẹ́ẹ̀ yà ṣó mẹ́fà tí ẹ̀ ò lóyún. Oyún ni ọmọ fi ń dọkùnrin mọ́lẹ̀ láyé ìsìn yóò.
Oh God, ànọ́rọ̀ púpọ̀ ọkà gbọ́ ọdí àjọpọ̀ rẹ̀. Àríkẹ́ Bíọ́lá, ẹ̀yìn ẹ̀yìn.
Congratulatory message.
Ẹ̀yìn ẹ̀yìn. Ilé àjọba lónìí. Olórí púpọ̀ ọmọ yẹn.
Ìwà wọn nìyẹn, ọmọ aráyé o, ò ṣe nu ẹnu fún.
Mo ní kí ló ń ṣe bíbáyìí? O dá wa láti tán sálẹ̀. O wá òkú kó máa bọ̀ ní òkè bíbáyìí. O lè dúró bẹ́ẹ̀ kó defend family ẹ, right? Kó lé àwọn ọmọ olórí burúkú ẹ, kó lé wọn kó nílé ẹ. Wọ́n ẹ̀ báyìí, òun lọ káàkiri òmò kan tó fẹ́ ṣe. Ìwọ ọmọkùnrin, kí ni mo ṣe fún ẹ tí mo fi deserve nǹkan tó ń ṣe fún mi? Ìwọ betray love tí mo ní sí ẹ. Kí ni mo ṣe fún ẹ? Kí lè ṣe mi gangan? O wá rí ẹlòmíì ta mọ́, o rí obìnrin mi, o wá jẹ́ àbúrò mi. Àbúrò mi wọ́n lọ fún ní oyún. Ó lè mọ bí ọmọ yìí ṣe jẹ́ sí mi. Ah, kí ni mo ṣe fún ẹ?
Kí ni mo ṣe wọ́n tó fi ń treat mi báyìí torí Ọlọ́run tó fi disturb kan tó ń ṣe fún mi? Ẹ dàbí máa fìyà jẹ. Àdàbí máa dá fún ẹ. Tẹ́kọ̀ mo ṣe kó má ìtọ́ ilé kú àdàbí máa dá fún ẹ.
I'm sorry.
Ah, ayé mi o.
Ṣẹjọ́ mi. Bíbí kò ń ṣẹ̀bi mi. You see, kò ń ṣe pé bí àmì ò lè defend family wa. Ṣùgbọ́n àwọn ọmọ yẹn náà lọ sọ́nsìn pé àwọn ti record ẹ nígbà tó ń sọ pé kò lọ ṣẹ́yún, which is criminal. Pé àwọn dẹ̀ ti record èmi náà pé èmi ni mo fábúrò ìyàwó mi lóyún. Nǹkan tó ń bá yẹn lórúkọ jẹ́ jù yẹn lọ lóò sí. Baby, I'm sorry.
Don't touch me, don't even touch me.
Jọ̀ọ́. Fọlọ́n bẹ́ẹ̀ ni má bínú. Mi ò ẹ́fà dánrú ẹ̀ wò rí mi mọ́ bóyá iṣẹ́ iṣẹ́.
Oh my God.
Má bínú torí Ọlọ́run, iṣẹ́ èṣù ni. You see, you know I love you. Mi lè ever ṣe rẹ̀. Mi ò lè sọ pé nǹkan báyìí ló fà tó fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí mi, but jọ̀ọ́ ṣáàjọ náà ní kókó dáríjì mi lọ. Please.
Ó ló bí omi ṣáǹsì ṣáǹsì. Ẹ fàájà kí ló ṣe bá mi dáhùn sí. Fàátì kálẹ̀ gbọ́. Wọ́n ní mọ̀ gbéra sórí o, wọ́n ní mọ̀ ṣàmọ́yá. Wọ́n ní mọ̀ gbéra sórí o, wọ́n ní mọ̀ ṣàmọ́yá. Ṣáǹsì jẹ́ kí n fà, jẹ́ kí n fà. Ṣáǹsì jẹ́ kí n fà, jẹ́ kí n fà. Wọ́n ní mọ̀ gbéra sórí o, wọ́n ní mọ̀ ṣàmọ́yá. Wọ́n ní mọ̀ gbéra sórí o, wọ́n ní mọ̀ ṣàmọ́yá. Ṣáǹsì jẹ́ kí n fà, jẹ́ kí n fà. Ṣáǹsì jẹ́ kí n fà, jẹ́ kí n fà.
Àsọ̀kọ̀kọ̀ omi ẹ̀kún mi bó bébí jẹ́ jálè dédé bó yẹn kó wá fi gbé nánú àzọ̀bì jálè mọ́kànlẹ̀ náà gbàgbó. Gbàgò gbàgò ńfòjè àánú àsọ̀tẹ̀ àná gbàgò bè. Gbàgò gbàgò ńfòjè àánú àsọ̀tẹ̀ àná gbàgò bè. Báwa sí tiwa rẹ́síkàlì tó bá rí mi lọ́nà máa kọ̀ láǹbò. Báwa sí tiwa rẹ́síkàlì tó bá rí mi lọ́nà máa sáré bó. Ó gbọ́dọ̀ sókè wọn kí gbé kí ní ṣe nílùú Pọ́tò yìí. Ẹ̀tẹ́nu sọ̀rọ̀ ní bàgbò tẹ́ bá rí mi lọ́nà kẹtọ́ àlà. A máa ṣẹ́ná sí wọn máa tún eruku. Eruku. A máa ṣẹ́ná sí wọn máa tún eruku. Eruku. A máa ṣẹ́ná sí wọn máa tún eruku. Eruku. A máa ṣẹ́ná sí wọn máa tún eruku. Eruku.
Wọ́n ní mọ̀ gbéra sórí o, wọ́n ní mọ̀ ṣàmọ́yá. Wọ́n ní mọ̀ gbéra sórí o, wọ́n ní mọ̀ ṣàmọ́yá. Ṣáǹsì jẹ́ kí n fà, jẹ́ kí n fà. Ṣáǹsì jẹ́ kí n fà, jẹ́ kí n fà. Wọ́n ní mọ̀ gbéra sórí o, wọ́n ní mọ̀ ṣàmọ́yá. Wọ́n ní mọ̀ gbéra sórí o, wọ́n ní mọ̀ ṣàmọ́yá. Ṣáǹsì jẹ́ kí n fà.
Wèrè wo nìyẹn? Wo ni bùgà káàkiri inú ilé yìí náà? Irú orí burúkú ni bùgà káàkiri.
Wèrè wo nìyẹn?
Tẹ́ ẹ̀ pariwo ní tẹ́ ẹ̀ ṣe bí bàlàbàlà tẹ́ ẹ̀ ṣe bàlàbàlà wèrè káàkiri.
Jóná.
Ta ni inú wèrè tí wá dé?
Mo ń bọ̀ náà, mo ní olójú lásán lè ṣe wèrè yìí.
Mi gbọ́dọ̀ fojú lásán rànà ẹ̀. Olórí ẹ̀bọ̀rọ̀ kó kúrò ní tìbí.
Ọkọ̀ tí ẹ̀ dájú òṣì.
Àríkẹ́ sọ báwọn ọ̀rẹ́ rẹ̀.
Kúnlẹ̀. Kúnlẹ̀ jọ. Kúnlẹ̀, kúnlẹ̀, kúnlẹ̀.
Olórí burúkú tó máa ń bu
Kúnlẹ̀ Kúnlẹ̀ lọ sọ fún ẹ.
Padà sórí ìkúnlẹ̀. Padà sórí ìkúnlẹ̀, olórí burúkú ni ẹ́. Sórí inú ilé yóò ti dílé.
Ṣé wọ́n gbé the other day mo sọ fún ẹ pé òun ọmọ yìí constitute nuisance. Ẹ kúnlẹ̀, dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀, jókòó lé lórí, jókòó lé lórí. Dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀.
Olórí burúkú máa gbé mi ṣubú, olórí burúkú.
Má gbà fún, má gbà fún, tí
Bá mi bọtí, bá mi bọtí, bá bọtí.
Ẹ sọ mí dẹ sí kóló
Ní sùúrù, ní sùúrù. Lánú ẹ, lánú ẹ kọ́mọ sí bọ́tí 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 yẹ. Ó ní ọmọ yìí ò pè ní. Má jẹ́ oṣù kọ̀, má jẹ́.
Ọ̀rẹ́ mi bù tiẹ̀ ká wá ṣe ẹ̀sìn.
Oye, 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 chest good life. Ọmọ good living ló sì ti wa life.
Living the life.
All right, girl.
Living the life.
To living the life.
Hey.
To living the life.
Cheers to new baby. Má bọ̀ ọkọ mi.
Oh, yeah.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ dákun, ẹ jẹ́ àjọmọ̀ sí.
Gbá àgbà bàbá ti wọ ẹ yó.
Máa lọ ẹsẹ̀ o. Máa lọ mọ́ bẹ. Bí àdúgbò wèrè. Bí àdúgbò wèrè. Bí àdúgbò wèrè.
Owó tí mo gbà ó tí
Bí àdúgbò wèrè. Bí àdúgbò wèrè. Ẹ bá mọ́ bẹ.
Lọ́rùn ẹ̀mú, di lọ́rùn mú. Di lọ́rùn mú.
Àríkẹ́ yọ mí jẹ.
Nígboro ayé. Àríkẹ́ pre-order, MSP náà fẹ́ ọ̀dà. Àríkẹ́ pre-order, ó yá pé kárí, ó tàbí kí lè ṣí o. Àríkẹ́
Ẹ jẹ́ fún mi lómi.
Tìyẹ́ ti bá ẹ o, tìyẹ́ bá ẹ Àlàbíà, tìyẹ́ ti bá ẹ sẹ́.
Tìyẹ́ bá ẹ.
Olórí burúkú, wèrè ń fi mí cash out nínú ilé yìí ní sẹ́ẹ̀. Wèrè.
Rí ojú nǹkan tójú èèyàn burúkú máa ń rí. Òun lélẹ́yìí, lẹ́yìn eléyìí, àwa lọ sọ ẹ́ mọ́rí so. Ìdájàdùà orúkọ Jésù. Bàbá, yọ apá ẹni tó ṣèkú òǹbẹ. Yọ ẹsẹ̀ ẹni tó ṣèkú òǹbẹ. As a matter of fact, for Kristi Jésù, yọ gbogbo ara ẹni tó ṣèkú òǹbẹ.
Àmín Jésù. Olóbùkún ààrẹ wèrè ń fi mí cash out nínú ilé yìí níṣẹ́.
Bóyá ìdúró má mi o, tó bá mì tó jẹ ìbá jábọ̀, ẹ̀mí ẹ̀ lọ sí i.
Ọjọ́ jẹ́ ń jẹ́wọ́ jẹ́wọ́ jẹ́wọ́. Ṣé rí gbogbo owó tí mò ń gbà lọ́wọ́ madam Àjọkẹ́? Ojú ẹlẹ́dàá yẹn tó bẹ́ẹ̀ tí mo fẹ́ ta bẹ́ẹ̀ tí mo ta.
Mo ń play sport.
Bẹ́ẹ̀ tí báyé mi jẹ́ kódà yìí ti jẹ́ rí.
Òun tún fọ ọ̀nà méjì, òun tún jẹ rí.
Ṣé ayé ni?
Ah, ó mà ṣe fún ọ̀rọ̀ tí ẹ ta. Òun gbọ́dọ̀ ṣòfò ọ̀nà méjì.
Kò wá wùn mí kí n gbé sọ́wọ́ mọ́. Kí n gbé sẹ́sẹ̀ kí n máa jẹ́.
Mami o, tó bá fọ́ ọkọlà nu, ọkọlà mọ́ ìtúnbẹ lójú rẹ nu.
Rẹ̀mílẹ́kún, ó ṣe ìyá mi, ó kú àbẹ̀wò mi.
Yes, ma.
Ah, ah, ó tójọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Látìgbà tó ti wá ṣe wedding ló ti bú yẹpẹ́ lé mi dání tó yọjú sí mi.
Mummy, mo ti ń sọ fún yín látẹ̀kọ́ pé kọ̀rọ̀ orí bẹ́ẹ̀, ẹ̀ ní bínú sí mi ni o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Kò ṣe pé kò wò mí náà láti wá máa yọjú sí gbogbo ìgbà. Àmọ́ èmi àtọkọ mi a máa ń busy. Nǹkan tó fà á nìyẹn. In fact, lẹ́ni tí mo wá yìí, àwọn ẹ̀gbọ́n mi ló rán mi wá sí ibà. Torí pé à ń try láti renovate ilé popsi wa. So that anybody bá fẹ́ wá sí ìlú, a lè máa dé síbẹ̀. Nǹkan tó yẹ kí n wá gangan nìyẹn. Ṣé ti yé yín má?
Ìmọ̀ràn tí wà táwọn ẹ̀gbọ́n ẹ̀ mú wá yẹn mọ̀ràn tó dáa ni. Èmi ò dẹ̀ ní tán wọ̀nyí lágbára lọ. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, má gbàgbé pé kòríkòsùn lèmi àti ìyẹ́ o. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá. Ó yẹ kó fi mí lẹ̀ bẹ́ẹ̀, má bẹ̀ mí wò lẹ́kọ̀ọ̀kan.
Ẹ má bínú, tí wọ́n ní mo ṣe ní kí n check in sìn. Ẹ̀gbọ́n alátàwọn tí mo ti wà pẹ̀lú yín nulẹ̀, mi ò tiẹ̀ gbúrò Àríkẹ́. Àríkẹ́ ń kọ́?
Àríkẹ́, Àríkẹ́ ti wọ́ṣẹ́ lọ látàárọ̀. Ó ti wáṣẹ́ lọ.
Ó ṣì wà lẹ́nu àwọn wáṣẹ́ yìí náà.
Àríkẹ́ bá ti wáṣẹ́ lọ látàárọ̀ báyìí títí dalẹ́, kò ní rí nǹkan kan níbi tó lágbára dé. Ah, even POS gan ni mo tún ní kó lọ wá sí anywhere tó bá ti
Ah, no, ìyẹn ò dáa tó. Graduate ni. Bọ́ọ̀lù ṣe máa ṣiṣẹ́ ní POS?
Kò síṣẹ́, kò sí nǹkan. Ah.
Àríkẹ́, báwo ni? How are you?
Fine, ma.
Ojú ẹ rèé. Ọ̀rẹ́ ni mo ṣe bá mummy sọ ń sìn sìn. Ṣòṣù wà lẹ́nu pé òun wáṣẹ́ yìí náà ni.
Bẹ́ẹ̀ ni o, bá tí àárí kan ṣe, so mo dẹ̀ pé instead tí máa fi jókòó sílé bẹ́ẹ̀ yẹn, kí n máa wá nǹkan fọwọ́ yíra. Mo dẹ̀ tún máa ń ṣe àwọn online delivery yìí náà, pre-order stuff. Àwọn èèyàn máa send owó sí mi, máa bá wọn ra nǹkan, máa dé deliver.
Ẹ̀yìn yẹn sì better díẹ̀ ju iṣẹ́ tí mummy ló ń ṣe lọ POS báwo. Ó ṣe máa wáṣẹ́ sí POS torí kí ni ìwọ dídí graduate?
Nǹkan tí ìjọba sọ ìlú wa dì nìyẹn, kọ́mọ ṣiṣẹ́, kọ́mọ kàwé, kó ṣe gbogbo ẹ̀, kó má rí bí kan pàdán.
Ìyẹn ò dáa.
Even mo tẹ̀ ń gba lérògbà kan pé kó lọ bá àwọn ọ̀rẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́, kó lọ wá ṣẹ̀ṣẹ̀ ńbẹ̀. Àmọ́ mo ń wo pé àwọn tí mi mọ bí tí mi ò mọ̀ náà, wọ́n mi mọ tó ń ṣe.
No, nǹkan tẹ́ ẹ ronú sílẹ̀ kò dá, ó kù díẹ̀ káàtó. Báwo lè ṣe máa ní pé kó máa lọ sẹ́kọ̀ọ́, kó lọ bá àwọn ọ̀rẹ́ ẹ̀? Nígbà tí ẹ ti lè ronú lọ́kàn pé ẹ fẹ́ kó lọ sẹ́kọ̀ọ́ yẹn, èmi ló yẹ kẹ́ ẹ ronú sí straight. Yes ma. Ẹ wo, ṣe fẹ́ gbọ́? Láti sin lọ, tó yẹ pé ó wù yín lóòótọ́ pé kÁríkẹ́ lọ sẹ́kọ̀ọ́.
Ó wù mí.
Èmi ò bá ní kẹ́ jẹ́ kó máa bọ̀ lọ́dọ̀ mi. I'm very sure pé tó bá wà lọ́dọ̀ wa tó ń bá wa gbé, ọkọ mi from there á máa bá wa bó ṣe máa ríṣẹ́. Tó ti ẹ̀yin náà dẹ̀ máa jóúnjẹ ọmọ díẹ̀ díẹ̀.
Ṣé ìyá mi kọ́kọ́ ò ní ṣe é fún mi, ò ní ṣèrè, ò ní tójú lẹ̀ mọ́lẹ̀. Ọkọ mi, á kú oríire.
Ẹ kú oríire, yes ma. Àríkẹ́, tó bá di weekend kó pè mí, máa send address bó ṣe máa délé wa, máa send ẹ̀ sí ẹ.
Olúwa ṣeun o, Ó dà ìyá mi.
Ẹ kẹ́ mi tètè máa lọ mọ́ mi. All right ma.
Ó dà o.
Yes ma. Àríkẹ́ máa ti gbàgbé àná. Ládùúrú nǹkan tí mo ṣe fún un. Àríkẹ́ wá wò mí sùnsùn. Ó lóun fẹ́ fi ojú olóore mi gúngi. Àríkẹ́ fẹ́ bà ilé mi jẹ́. Ó fẹ́ da ayé mi rú. Ó fẹ́ gba ọkọ mọ́ mi lọ́wọ́. Ó fẹ́ fi oyún olórí burúkú di ọkọ mi mọ́lẹ̀. Àmọ́ kò lè work. Láyé kò ṣojú ẹ̀mí mi. Kí Àríkẹ́ tó bà ayé mi jẹ́, kó tó bà ìrìn àjò mi jẹ́, èmi kan á da ayé ẹ̀rọ. Ọlọ́run ò ní jẹ́. Mi ò ní lóko èèyàn lọ́rùn lágbára Ọlọ́run. Irú èrò burúkú wo ló wá sí mi lọ́kàn yìí?
Pààyàn. Kàkà bẹ́ẹ̀, Àríkẹ́ máa kó gbogbo ẹrù ẹ̀ kúrò lórí ọkọ mi lónìí, kò ní di ọ̀la. Mi ò ní pààyàn lágbára Ọlọ́run, mi ò ní pa anybody. Àríkẹ́! Àríkẹ́! Àríkẹ́, are you okay?
Má bínú màmí, mọ́mọ́.
Kí nìyẹn? Kí ló ṣe? Kí ló ń bẹ̀ mí fún?
Mo gbàgbé sùn lọ sórí chair mi.
Àánú ìyẹn kọ́. Ìgbà tí mi gbọ́ dé tí mo rí pé mo rí ẹ lórí chair ni mo ṣe fẹ́ jí ẹ pé kí ló tó lọ sínú room ẹ.
Okay.
Are you okay?
Darling.
Ah, ọkọ mi.
Are you back?
Yeah, mo ṣe ń wọlé ìsìn náà ni. How are you? I'm fine.
Balódé.
Mo ṣe ń dé ìsinsìn náà ni. Yes.
Meanwhile, mo ṣe rán Àríkẹ́lẹ̀ fún ẹ pé mo jáde lọ.
Ṣé kò sí?
No, torí tiẹ̀ náà ni.
Ah, kí ni?
Kí ló ṣe?
Morogo. Àríkẹ́ ṣe wà okay? Are you sure?
Anyways, tẹ́lẹ̀ wọ́n lẹ̀ fún ẹ pé mo fẹ́ jáde. Bọ̀dé ló pè mí. Ọ̀rẹ́ náà ló lè sọ fún mi.
Oh, Mr. Bode?
Yeah. Sọ pé wọ́n ti approve ẹ̀, so Àríkẹ́ máa láti resume Abuja ní Monday.
Oh! This is a good news!
In fact, tó bá rí àwọn juicy things tó tiẹ̀ wà attached mọ́ employment yẹn, like wọ́n máa fún ní official house and that solar.
Hey! My God!
It's okay.
Ah, ṣé ọkọ mi.
No.
Thank you. Thank you. Congratulations. Ah, at last. Wọ́n ti ní apẹ́kọ̀ tó jẹun kò ní jẹ̀bàjẹ́ láéláé.
So babes, jẹ́ kí n meet pẹ̀lú Bọ̀dé.
Okay.
So that màá lè bá gba appointment time.
Oh, we can't wait. All right, darling.
All right, then.
Má pẹ́ ṣó ti gbọ́.
Congratulations, huh? Yeah, be good.
Yes, sir. Àríkẹ́, má kúnlé, good news lélẹ́yìn náà. Láti ọjọ́ yìí, ah, Ọlọ́run ṣe, mo dúpẹ́ o. Àbújá ló ń lọ. Ṣé o ọ̀rẹ́ ẹ̀ tó ń sọ yìí? Ọ̀rẹ́ ẹ̀ tó ń sọ yìí, iṣẹ́ gidi ló máa bẹ̀ wá, company lánàá bẹ̀rẹ̀ iṣẹ́ sí. Yes! Ah, Ọlọ́run ṣé o, Olúwa ṣé o. In fact, mi lè láti sọ fún mọ́mì kó tó mọ̀ pé tó bá gbọ́ ilé yìí, inú wọn máa dùn.
Àríkẹ́ ọkọ mi, ṣé wàá rí i pé ìwà pẹ̀lẹ́ pẹ̀lú sùúrù òun ni iyì ọmọlúwàbí. Ẹni tó gbẹ́ kòtò gbẹ́jì, owó tó dá sínú ẹ̀ náà ò dá lápá. Mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi tó jẹ́ kó kọtí ikún sí gbogbo ìwàkuwà, ìwà burúkú, ìwà ìkà táwọn ọ̀rẹ́ ẹ̀ ń kọ́ ẹ. Ṣé wàá rí i pé tí wọ́n bá ní sùúrù, èèyàn á jẹran tó ju erin lọ. Ọ̀nà bẹ́ẹ̀ ríṣẹ́ kò tún ṣe ibi téèyàn kan máa mẹ́nu bẹ̀ bẹ́ńtẹ́ o. Àbújá náà pé ọkọ mi. Wọ́n pé lẹ́yìn ìlú òyìnbó, Àbújá ló tún kù. Wọ́n tún lọ fún ẹ nílé. Ah, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o tó jẹ́ kí náà nánú lórí ọmọ mi o.
Mami, kẹ́dẹ̀ máa wò ó, díẹ̀ ló kù, mi ì bá ti ṣìwà wù, mi ì bá ti fi ojú olóore mi báyìí, mi ì bá ti fi gúngi. Ọlọ́run máa ṣe o.
Bẹ́ẹ̀ni, Olúwa ṣeun. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní fọ̀rẹ́ ẹ̀ ràn mí kí n mọ irú èèyàn tí wọ́n gangan jẹ́. Irú ẹyẹ báyìí dẹ̀lẹ́yẹ máa ń wọ́tọ̀. Àríkẹ́, mi ò fẹ́ rí ẹ pẹ̀lú àwọn ọmọ burúkú yẹn mọ́ o. Gbogbo ohun tó lè pa wọn àti wọn pọ̀, gbogbo ọ̀nà tó lè gbà tí wọ́n lè kọjá lẹ́gbẹ̀ẹ́ tẹ́lẹ̀ ríra, mo fẹ́ kí gbogbo ọ̀nà kó dìgì.
Ẹ wo, kẹ́tí ẹ̀ tó sọ màmí, mo ti jìnnà sí wọn tipẹ́tipẹ́. Ṣebí nǹkan tó lè jẹ́ kémi àti wọn pàdé, nọ́mbà wọn ni o, anything ni mo ti block ẹ, mo ti delete wọn.
Mo jẹ́rìí ọkọ mi.
Yes,
Ẹ torí mi náà mọ̀ pé ó bá wà pàlàpàlà lọ́wọ́ mi. Níbo ló ti wá fẹ́ rí títí ẹ? Olúwa ṣeun.
Yes, ma.
Tó ti wá rí báyìí o. Láìpẹ́ láì jìnnà tó bá dé Àbújá. Ah, mo fún ẹ lóṣù 6 péré. Fúnra ara ẹ ló máa pè mí pé ẹ ló mọ́ mi, wọ́n ti fún mi ní mọ́tò tí mo fi ń ṣe ẹsẹ̀ rìn. Ẹlẹ́dàá mi àwa sí ẹ lọ. Wàá bá àánú pàdé. Ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀ ọkọ mi. Ìṣẹ̀dá mi àtúnwá bá mi gbọ́kọ alálùbáríkà pàdé ẹ.
Àmín, àmín.
Very sure pé tọkùnrin ọkọ ẹ bá ti dé, á bá ẹ níbi tó yẹ kó ti bá ẹ.
Ibo ni ẹ mà?
Ẹ ó dá mi lójú pé ò tí ì mọ ọkùnrin náà, àbí?
Mummy, èmi ò tí mọ ọkùnrin o.
Ẹ náà ni mò ń sọ, mo mọ̀ pé ò tí ì mọ ọkùnrin ni mò ń sọ ọkọ mi. Kò ní sùúrù, kò jẹ́ kó dijọ́ náà. Ṣùgbọ́n ọkọ mi, Ọlọ́run á gbà fún ẹ. Ọlọ́run á palọ̀ àtàbọ̀ ẹ mọ́.
Àmín màmí, màmí sí.
Èmi kò fi mí ṣe ọ̀rẹ́.
Ó dá wọn mà.
Ọmọ ọlá, ọmọ gúrú bàbá pọ́n. Ìgboro òdùn fẹ́ni tí ò lówó lọ́wọ́.
Màámi o.
Obìnrin wáyé towótowó ni. Ó ṣe ọkọ mi ọmọ ọlá.
Yes, ma.
Ọmọ gúrú bàbá pọ́n. Ìgboro òdùn fẹ́ni tí ò lówó lọ́wọ́.
Yes, ma.
Obìnrin wáyé towótowó.
Àlè gan.